Àgàgà ẹ̀yin tẹ́ ń blog fún Lizzy, Lizzy Anjorin, mo sọ fún àbí mo sọ fún mi ní ẹ̀wọ̀n nìkan ló lè last ayé ẹ̀. I'm telling you, kò yé ìyá ẹ̀. Ẹ̀wọ̀n nìkan ni ayé ẹ̀ máa last sí. Ó kàn ń waste owó láti máa lọ ṣògùn ni. Ẹ̀wọ̀n nílé ẹ̀, ibẹ̀ ló máa ti sober. The only place tó máa ti sober láyé ẹ̀, òun ni pé kó lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n nìkan ló máa ti sober láyé ẹ̀. Kò sí yé ìyá ẹ̀, kò yé ìyá ẹ̀. Wàá wá wò ṣùṣùṣù, wàá wò pé ẹ wá wá sórí social media, máa gbọ́wọ́ ẹnu ẹ o, máa gbọ́wọ́ ẹnu ẹ o. Ó wá wá sórí social media nísìnyí ló mọ̀ yí pé Ìyábọ̀ Òjó kò kí ń ṣe gist lover. Are you whining me? Oh my God, you dey whine me. Ìgbà tílẹ̀ ti ṣú ló mọ̀ yí pé Ìyábọ̀ Òjó kò ń ṣe gist lover o. I'm telling you. She supplets her apartment. She does not own a house. Eh, Omíyalé nìyẹn o. Omíyalé, you are talking about Omíyalé. Àbí? Omíyalé, is Omíyalé you are talking about o. You are talking about Omíyalé. Má bá a ṣí fídíò yìí. Má bá a ṣí ẹ fídíò yẹn jọ. Tó bá ti, ó mọ nǹkan tèmi máa like, ṣé kò yẹ? Nǹkan tèmi máa like ó ṣe. Ṣé kò yẹ Omíyalé? Má máa delete mi like. Ṣé kó máa delete fídíò ẹ̀, ó máa ń bí mi nínú. You are bí ó mọ bó ṣe sọ pé ó jẹ́ ni. Ìwọ tó yẹ pé tán máa ń mú ẹ níṣẹ́ kíákíá ló máa bọ́ síta, ló máa sáré ṣe. Ó wò bí Alice nílẹ̀ tó máa fún ẹ. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ẹni tó yẹ kó jà fún ọmọ ìgbà tó ń jáde tí Muniru ń fún wọn nílẹ̀, a half plot of land. Ìgbà tí Muniru ń fún wọn nígbà yẹn, ìgbà yẹn ló yẹ kó jáde kó support Muniru, kóun náà lè fún ẹ ní half plot of land. Ó ti yẹ bọ́ nísìnyí kò sí nǹkan kan mọ́, ó ti tán fún Lizzy pátápátá, ó ti tán fún, kò sẹ́ni tó bá ra nǹkan kan mọ́, gbogbo nǹkan kò dùn fún mọ́. Ó ti yẹ. Gbogbo àwọn èèyàn pátápátá tó ti ta àǹkárá 5,000 fún ní 3 million, gbogbo wọn lójú wọn ti là. Gbogbo wọn ló ti mọ̀ pé stone tó wá láti Ìdúmọ̀tà òun ló ń lẹ̀ mọ́. Orí anybody tó dé tó wájú wájú ẹ̀, orí anybody tó ya wájú ẹ̀, ṣé orí anybody tó ya wájú ẹ̀? Kò sí anybody tó ya wájú ẹ̀ rí. Ó ti rí nobody. Can you imagine yourself? Èmi náà mọ̀ pé omíyalé lẹ̀ ń sọ, omíyalé lẹ̀ ń sọ. Alákìsà ó wà ní òyìnbó, ń wọ̀ kìsà, kò wáṣọ rí, àfi bend down select tó wà nílùú òyìnbó, òun ni wèrè máa ń wọ̀. Aláyé bàjẹ́, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ Ìyábọ̀. Tí wọ́n bá ní èèyàn bíi irú Ìyábọ̀ nínú ẹbí ẹ, omíyalé, inú ẹ̀ máa dùn ní. Kò ní wé èèyàn bí Ìyábọ̀ nínú ayé ẹ, ó máa worship ẹ tó máa fi kú ni. Ọlọ́wọ̀n bá ń gbọ́. Adẹ́ndúró díẹ̀ o. Ibikíbi tó bá máa gbà wọlé ní tó bá lọ sí Nàìjíríà, ibikíbi tó bá máa gbà wọlé, wàá explain. Honestly speaking, wàá explain. Ìwé mi mo tiẹ̀ ń ṣú ẹ dáadáa, kò yẹ. Ìwé mi, ibikíbi tó bá máa gbà wọlé ní Nàìjíríà, màá jẹ́ kán mọ̀. Kò yẹ, mò ń track gbogbo ayé ẹ ni. Kò yẹ kó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó lọ sí Nàìjíríà. Ọmọ bó ṣe yọ ọmọ hòtẹ́ẹ̀lì tó dé sí ní Nàìjíríà yẹn nígbà yẹn, bó ṣe débẹ̀, ó ti yẹ ń sìn. Kó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó má lọ sọ́tẹ́ẹ̀lì yẹn náà, ṣó ti yẹ ń sìn? Kó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó wọnú ìlú Nàìjíríà, màá mọ̀, màá mọ̀, mi máa mọ̀, because màá make sure parí ẹ bàjẹ́. Ó ti yẹ. Màá jẹ́ kó mọ̀ yí pé Lizzy ò lè wọ̀n já ẹ lọ́wọ́. Kò yé ya ẹ. Àwọn ọlọ́pàá gan mọ̀ yìí pé kò mọ̀ ẹ́ rí. Àwọn ọlọ́pàá lọ́dọ̀ àwọn ọlọ́pàá gan, Lizzy ń jẹ́ kó mọ̀ yìí pé àwọn ò mọ̀ ẹ́ rí. Lizzy ń jẹ́ kó mọ̀ pé òun ò mọ̀ ẹ́ rí. Kò yẹ, ṣé kò yẹ? Torí fídíò ẹ, wọ́n á kàn páàlẹ̀, wọ́n á gbé lọ. Ṣé o mọ̀ pé wọ́n ló ń ṣiṣẹ́ fún Lizzy? Ṣé ti yé ya ẹ? Lizzy máa ń sọ fún wọn bẹ́ẹ̀ ní kóòtù pé òun ò mọ̀ ẹ́ rí. You are fighting for yourself, you are fighting for yourself. Òun ò mọ̀ ẹ́ rí. Ṣé kò yé ya ẹ? Ṣé kò yé ya ẹ? O rí tó bá ṣí ẹ fídíò rí pé ó máa ń delete ẹ ni, ó máa delete ẹ kúrò lórí péjì ẹ. Orí kò ṣe ṣòkò bẹ́ẹ̀ ṣí ẹ, orí kò ṣe ṣòkò bẹ́ẹ̀ ṣí ẹ. Kò mọ̀ ya ẹ rí, because ó ti sọ fún wọn pé òun ò mọ̀ ẹ rí. Kò yé ya. So kò ní ṣe ṣòkò bẹ́ẹ̀ ṣí ẹ. Ṣé kò yé ya ẹ? Ìwà láyé bàjẹ́, olófo. Ó ṣe ewé ẹ̀fọ́ mọ́ rí ni àbí èwo nínú ọmọ ẹ ní ìràwọ̀ ẹ tọ̀ bí ìràwọ̀ Priscilla kò ṣe kàn kárí ayé? Èwo nínú àwọn ọmọ ẹ ló ṣe wẹ̀? Ìwọ nǹkan tí Priscilla ṣe ni, èwo ló ṣe wẹ̀? Èwo ló ṣe fún nínú ẹbí ẹ gangan? Èwo ló ṣe fún ìwọ tí ìyá ẹkú tó yẹ pé a rí àǹkárá tán sọ pé òrò àǹkárá 10,000 naira, àǹkárá 10,000 naira, òun ni olórí aṣọ ẹbí tó mú. Wọ́n tún fún ẹ sí ni, wọ́n tún fún ẹ sí ni àǹkárá 10,000 naira. Àmọ́ àwọn èèyàn tó jókòó sórí iṣẹ́ ẹ̀, àwọn kò sénìyàn, àwọn kò lénìyàn. Àwọn èèyàn gidi tó náwó lójú agbo ẹ, àwọn níta agbọ́ ti kúyọ̀ lọ ti wá. Àwọn èèyàn gidi tó spì ẹ lówó, agbọ́ ti kúyọ̀ lọ ti wá, tó dẹ̀ wọṣọ gidi. Àwọn tó wọṣọ gidi níbẹ̀, àwọn ni agbọ́ ti kúyọ̀. Ìgbésí ayé ẹ, àwọn èèyàn gidi nìyẹn, wọ́n wá láti agbọ́ ti kúyọ̀ ni. Àwọn òtòṣì èèyàn lójókòó pa sórí iṣẹ́. Ìwọ tó wà nílùú òyìnbó, Tó máa láti Sunday to Monday ló máa fi máa kígbe nítorí 2 2 naira. Tó máa ní kó mú iye tí Facebook, receipt tí Facebook fi sanwó, ṣé kò yẹ? On the 25 ló máa sanwó receipt tí Facebook fún ẹ ní on the 8 àti on the 12. Tó máa ní pọ́n jáde, ó gba $500 lórí ọ̀rọ̀ Facebook, ó gba $500 lọ́dọ̀ Facebook tóun ti torí ẹ̀ bọ ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, tí wàá ti torí ẹ̀ wọ́n máa ṣe pé èpè tó ṣẹ́ títí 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 tó yẹ pé kò sí kankan nínú àwọn ọmọ ẹ̀ tó ṣoríire. Wọn ò lè tọ́ka sí wọn pé ìkan tó ṣoríire lélẹ̀ àbí kankan nínú ẹ̀. Tó bá ń ṣe Mother's Day, kò sí kankan nínú wọn tó ra gift fún ẹ, kò sí kankan tó ṣe ẹ́ láàánú. Ìwọ ni mother, ìwọ ni father. Tó bá ń ṣe Father's Day, kò sí kankan nínú wọn tó package gift fún ẹ. Wọn ṣe ẹ́ láàánú pẹ̀lú gbogbo èpè tó fa yí ẹ ṣẹ́, pẹ̀lú gbogbo kí ló wúkọ ẹ, pẹ̀lú gbogbo ẹyin tó lórí burúkú ẹ tó lọ máa rà nínú ọjà, tí wàá wọnú ọjà lọ, tí wàá máa ṣépè lórí fún ọmọ oríta mẹ́ta torí oríta mẹ́ta. Wọn ṣoríire, gbogbo èso náà ẹ̀ ṣoríire, kò sí kankan nínú wọn tó ṣoríire. Èpè yẹn ó ń jà, ó ń jo èso nù ẹ, ó ń jà wọn, ó ń jà wọn pátápátápátápátá. Èpè yẹn ń jà ní. Mú kan jáde nínú èso nù ẹ tó ti ṣe àdúrà fún, tó ṣe fún. Bákan náà ní ìkan ògbé kan àti ìyá àtọmọ bákan náà, ìkan ògbé kan nínú wọn, ìkan ògbé kan sùn àti ìyá àtọmọ bákan náà, ìkan ògbé kan. Irú ẹ ló fẹ́ sọ̀rọ̀ sí Ìyábọ̀. Ìyábọ̀ tí ayé ẹ ti dá, Ìyábọ̀ tó single-handedly tó tọ́jú ọmọ méjì, tó yàn tó yanjú, ó yàn. Tó bá ń gbọ́ Ìyábọ̀ ṣe ó sin ọmọ débi tí ẹ̀rù ò ní ti ba àwọn ọmọ tó bí, òun ni Ìyábọ̀ Òjó. Kò yé ìyá ẹ̀. Tó bá sọ pé Ìyábọ̀ sin ọmọ débi tí ẹ̀rù ò ní ti bà, Ìyábọ̀ lọ wọ́kọ fọ́mọ ẹ̀ o. Ó ti yẹ ìwọ lọ wáyàwó fún ọmọ títì ẹni láti fẹ́. Àfi bíi pé ọmọ ẹ̀ ń gbé ní Kano Street. Ó fẹ́ ọ̀rọ̀ ní aláya ìfẹ́ tí bá dẹ̀ nù ẹ lọ́rọ̀, ọ̀bùkún bẹ lẹ́nu mi, ọ̀bùkún bẹ lẹ́nu mi. Tí bá nù ẹ lọ́rọ̀, ìyá ẹ máa fi oró, oró ni ìyá ẹ máa fi jáde, tí wàá máa fi oró ṣépè. Má nù ẹ lọ́rọ̀, ọ̀bùkún wà lẹ́nu mi. Má nà ìyá ẹ lọ́rọ̀, má nà ní páńpẹ́ ọ̀rọ̀, páńpẹ́ ọ̀rọ̀. Òye ìyá ẹ, because o ṣoríire, ìwà láyé bàjẹ́, ìwọ olófo. Jọ nínú ẹmu ẹ tó ṣe ìgbéyàwó, jọ bá mi mú bàbá ẹ jáde níbi tí bàbá ẹ jókòó sí níjọ́ ìgbéyàwó yìí. Bá mi mú bàbá ẹ jáde níbi tó ti jókòó sí. Ẹ àìwítẹnumọ́ wí afọ àpáǹdé bo tiẹ̀ mọ́lẹ̀. Olórí burúkú tó pàtàkì, olóṣì ẹ̀dá. Ìwọ tó yẹ pé wọ́n kọ ọmọ sí ẹ lọ́rùn ni, wọ́n láwọn ò fẹ́, wọ́n kọ sí ẹ lọ́rùn ni, wọ́n kọ ọmọ sí orí social media. Mo ṣe ní fídíò yẹn o, bàbá ọmọ ẹ tó fi ń gbé ṣépè, ó ṣe part 1, part 2, part 3, gbogbo fídíò yẹn ló wà lọ́wọ́ mi. Òye ìyá ẹ, bàbá ọmọ ẹ ni o, òun gbé ṣépè níbi tó ba lé ayé bàbá ọmọ ẹ jẹ́. Ó make sure pé wọ́n gbé lọ sí Nàìjíríà, wọ́n deport ẹ̀ padà sí Nàìjíríà. Ìgbà tí orí máa yọ̀ yẹn, táyé ẹ̀ máa da, ó ti yẹ, ó wá gbalé lọ́wọ́ ẹ̀ ni o. Kò ní ìwé tó fi wá gbalé lọ́wọ́ ẹ̀ tó fi gbé òbò fún. Bó ṣe gbóbò fún bàbá Gaddafi, bó ṣe gbé òbò fún bàbá Gaddafi ló ṣe gbóbò fún yan náà ló lóyún ìyẹn tó yẹ kó lọ ṣe DNA kó ba lè mọ̀ bóyá òun lòun bímọ àbóhun kọ́ lòun bímọ. Ó gbé òbò fún ọmọ ọlọ́mọ, àbó gbóbò fún, ó gbóbò fún, ó ju ọkùnrin yẹn lọ o, ó jù lọ dáadáa o. Ìwọ táyé ẹ ti ta, ayé ẹ ti ta pa ò bí ìbọn, ayé ẹ ti bàjẹ́. Ó gbé òbò fún, wọ́n deport bàbá yẹn sí Nàìjíríà. Ó ṣe títí tí wọ́n deport ẹ̀ sí Nàìjíríà. Orí bá bàbá yẹn ṣe, ó wọ Amẹ́ríkà. Gbàgbọ́ gbọ́ pé ó ti wà l'Amẹ́ríkà, ó ti dà fún, ó ti fẹ́yàwó. Ó ti ẹ̀ mọ́ bí tó wà, kó mọ bí ó wà láyé àbóhùn bímọ síbì kankan. Ó dánwó ẹnu bíi bọ́ǹtù owó, kò tí ẹ̀ mọ̀ bí òun bímọ síbì kankan because ó tàn dó ni. Ilé ló gbà lọ́wọ́ ẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ṣóbò sílẹ̀, ṣóbò sílẹ̀, omi yalé ṣóbò sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣóbò sílẹ̀ nínú ilé. Inú òtútù dẹ̀ la wà tó ṣóbò sílẹ̀ títí títí ọmọ ọlọ́mọ fi wọbẹ̀. Ìwọ tó jẹ́ pé ìwọ gangan ni àtótòṣì, kò sí ọkùnrin kankan tó wọnú òbò ẹ tó ṣoríire. Gbá mi ka ọkùnrin tó dó, àwọn tó bímọ fún, ó tòṣì ẹ̀dá ni wọ́n. Abẹ́ kó gbogbo fọ́tò yẹn síta, kò yẹ, abẹ́ kó wọn síta kó o fi compare bàbá Priscilla. Bàbá Priscilla olóríire èèyàn ni. Tẹ́ bá ti ń gbọ́ gbogbo interview tí Ìyábọ̀ Òjó máa ti ń sọ, ẹ tí àti ìríbi tí Ìyábọ̀ Òjó ti bọ́ síta tó ti sọ̀rọ̀ ọkọ ẹ̀ láì darí, àbí tó ti gbé màá yẹn ṣépè, tó ti gbé ṣépè rí pẹ̀lú bó ṣe ń ṣe iṣẹ́ fún, pẹ̀lú bí ó ṣe ń tọ́jú àwọn ọmọ ẹ̀, kò gbé bàbá ọmọ ẹ̀ ṣépè rí. A ní fídíò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi ń gbé bàbá ọmọ ẹ̀ ṣépè. Ó ní pé torí pé kò fún ọmọ ẹ̀ lówó oúnjẹ. Olórí burúkú tó wà nílùú òyìnbó tó tún sunkún pé ọkọ ò fún ọmọ òun lówó oúnjẹ. Olóṣì nọ́ọ̀sì ló pèrè olórí burúkú yìí. Nọ́ọ̀sì tó ti rìtáyà, olórí ibú nọ́ọ̀sì tó ti lé kúrò nínú nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó ti gba píìnì lọ́wọ́ ẹ̀. Olóṣì ara ẹ̀ yìí, wọ́n ti gba píìnì lọ́wọ́ wèrè, kò rí nọ́ọ̀sì ṣe mọ́. Olórí burúkú yìí. Ìyábọ̀ Òjó ò ṣe nọ́ọ̀sì o, ó ti yẹ. Ìyábọ̀ Òjó ò ṣe nọ́ọ̀sì, kò bẹ́ẹ̀ ṣe early morning, early afternoon, early night.
Ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ wà successfully success. Olórí burúkú ẹ̀, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ sí Ìyábọ̀. Ó bá má delete fídíò yìí, bá lò delete fídíò mi ní tẹ̀sí ìyá ẹ̀ lójú bá mi máa ń like kéèyàn sọ̀rọ̀ kó bá bẹ́ẹ̀. Ìwọ wà wá ká delete any video. No, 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 no. Fídíò tá a bá ṣe àṣẹ nìyẹn, a ní láti delete. Òye yẹ, a ní lè delete ẹ̀. Òye ẹ̀, because àmú tí yóò ká tó ṣe fídíò yìí, àmú tí yóò ká tó ṣe, a wà ní sense wa ká tó ṣe. Olórí burúkú ẹ̀, kí ló delete fídíò yẹn fún? Olórí burúkú. Mo ní Ìyábọ̀ Òjó ló máa dó di yín. Àdó Ìyábọ̀ Òjó ló máa dó ti yín. Ìyábọ̀ Òjó máa tẹ̀yìn mọ́lẹ̀ ní sẹ́. I'm telling you guys, Ìyábọ̀ Òjó máa tẹ̀yìn mọ́lẹ̀, ó máa rìn yín mọ́lẹ̀ báyìí. Bàbá lábúlé yín máa wọlé, ó máa wọlé fún Ìyábọ̀ Òjó. Ẹ rántí bàbá kan tó jáde lọ́dún mélòó kan sẹ́yìn tó ní pé Ìyábọ̀ Òjó máa kú láàrin ọjọ́ 7? Òun ló gbà kú Ìyábọ̀ Òjó kú. Àwòbí àǹkọ́ tí bàbá yẹn sọ, ó máa wá sí ìmúṣẹ. Inú Lizzy ti ń dùn, inú ẹ̀ ń dùn, bẹ́ẹ̀ ló ń bọ́ta lẹ́ẹ̀mẹ́wàá, ó ń bọ́ta lẹ́ẹ̀mẹ́wàá, ó ń gbèjà bàbá yẹn, inú ẹ̀ ń dùn. Ìgbà tí Ìyábọ̀ Òjó máa jáde ní alẹ́, aṣọ funfun ló wọ̀, bí àwọn aṣọ kérúbù àbí aṣọ Celestial. Ó dà pé kérúbù ní Ìyábọ̀ Òjó máa jẹ́ tó kọrin yẹn báyìí. Ah, ìgbà yẹn mo tí ì ṣe fans Ìyábọ̀ Òjó, Lizzy ni mo wà lẹ́yìn. Orin yẹn gbé mi. Ìgbà tí máa wo orin yẹn báyìí, mo ní láti kúrò lórí péjì yẹn ni. Orin yẹn gbé mi torí orin ẹ̀mí ni. Ní ah, orin yẹn nítumọ̀. Bàbá yẹn ò sí láyé mọ́. Ìtàn ni ayé bàbá yẹn di ìtàn lénìí. Kò yẹ, kò yẹ. Omíyalé, tàbá ní ká mọ́ ní ọ̀la la máa mú, ọ̀la la máa mú. Tàbá ní ká mọ́ ní àfọlá, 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 àfọlá. Ẹ̀yin tẹ́ fẹ́ mú òní Ìyábọ̀ Òjó, àfọlá, àfọlá, àfọlá ló máa dínú ayé yín. Kò sí yẹ̀yìn sìn. Ayé yín lẹ máa mú, ẹ máa ṣubú báyìí ni, tẹ́ ẹ máa ṣubú dànù báyìí, tẹ́ ẹ máa ṣubú dànù báyìí. I'm telling you, ayé yín á bàjẹ́ ni. Bí ìgbésí ayé yín ṣe máa bàjẹ́ pátápátá pátápátá, ìgbésí ayé yín á bàjẹ́ pátápátá ni. Look at your life. Ìgbésí ayé ẹ bàjẹ́, ayé ẹ ń jégéjégé. See your life. Ìwọ ló ṣe aláyé bàjẹ́, wọ́n tẹ́ pé ó ṣe àárí kankan nínú ìgbésí ayé èso tó tara ẹ jáde kó ṣoríire bí ọmọ Ìyábọ̀ Òjó. Kò sí abiyamọ tí ò fi marriage Ìyábọ̀ Òjó tí ò fi ṣe prayer point. Kò sí. Àfi wo lórí burúkú tó jẹ́ wípé Kano Street ló ti lọ mú ìyàwó fún ọmọ ẹ̀. Kano Street, ọmọ tó sọ pé ó tọ́ nílùú òyìnbó, ó jàjà lọ mú ìyàwó wá fún un. Lórí báyìí ẹ ti bàjẹ́. Olórí burúkú, ìwọ ló ah, ó dùn mí. Ẹ̀yin speaker tẹ wà lórí social media, kí ló máa ń ṣe yín náà? Ṣé máa ń gbàgbé gẹ́gẹ́ yín tẹ wà nínú saga? Ẹ ń gbàgbé ọ̀rọ̀ ni. Ẹ máa ń jẹ́ káwọn olórí burúkú yìí kan máa jẹ lọ. Olórí burúkú lomi yálé. Ó yẹ kẹ́ ẹ mọ ìtàn, ẹ mọ ìtàn ìná. Ẹ dẹ̀ ń ṣe bí pé ẹ mọ ìtàn wèrè. Ẹ èmi kọ́ lẹ tí ń wo social media náà. Ẹ mọ gbogbo ìtàn tí mò ń sọ yìí. Olórí burúkú olòṣì yìí. Abẹ́ẹ̀rí nǹkan òun ni. Eléyìí tó yẹ pé Kano Street, ìwọ tó yẹ pé Sábó, Sábó ló lọ ti mú yàgò fọmọ ẹ. Sábó, Sábó, Sábó. Àwọn ọmọ tó máa ń jókòó sórí wheelchair, ó sì máa àwọn ọmọ tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ títì, òun ló fi ṣèyàwó ọmọ ẹ̀. Kò yẹ. Àwọn ọmọ tó wà láti ìdílé, ìdílé kò níran, àwọn ìdílé kò níran, ibẹ̀ ló ti lọ fẹ́ yàwó fọmọ ìdílé tó níran. Oh my God. Oh guys, àbí ilé no dey follow me. Ẹ follow me, ó ń dùn mí bí ẹ ṣe follow me. Ẹ tí understand ẹ. Ìdílé kò níran, òun ni ìyàwó tọmọ ẹ fẹ́. Olórí burúkú omi yalé. Ẹ rí ìyàwó ọmọ ìdílé kò níran, àwọn ìdílé kò níran, àwọn ìdílé afọ́jú, àwọn ìdílé mọ́là kúrìnrìn àjò. Àwọn èèyàn ń wọ bàtà sẹ́sẹ̀, ẹsẹ̀ lọ́ máa fi rìn, lọ́ máa fi ń jẹ́ ojú títì kiri. Àwọn ọmọ tó ń ṣabọ́ lójú títì, tó ń ṣa bàtà, àwọn ọmọ tó ń ṣàkè ara kí atọ́ tó ń jó ara bàtà bọ́tà tó yá. Kẹ́kà bẹ́ẹ̀ kó gbogbo àwọn family ibi tó ti lọ fẹ́ ọkọ, tó ti lọ fẹ́ yàwó, kẹ́bẹ̀ẹ́ abẹ́ kó gbogbo àwọn family yẹn sórí social media. Àwọn tó ra bàtà yọ tó jó, àwọn bàtà mọ́là tó já, àwọn ló fi ṣayà náà. Olórí burúkú, ó máa dùn ẹ́ gan, ó máa dùn, àbí kò nílò, ó máa dùn dé níbi tí Priscilla ti lọ́kọ. Ṣé kò yẹ? Billionaire ni wọ́n, jet lọ́ máa fi rìn, wọ́n máa ń fly jet bí ẹni lọ sí Yaba ni. Ó ṣe yà ẹ́, wọ́n máa ń fly jet ni. Orí ni, orí là bá bọ̀, orí là bá bọ̀. Ẹ̀yin ènìyàn, orí ni ká máa bọ̀. Ibi orí dá Priscilla sí, ó yàtọ̀ sí ìwọ tó lọ kó àwọn ọmọ mọ́là, àwọn ọmọ Bólà, àwọn ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó fi ṣaya. Àwọn ọmọ kò lénìyàn, àwọn ọmọ I never shop, àwọn ọmọ ebena, àwọn family ebena, àwọn family I never shop, àwọn tó yẹ pé ibi tó ti lọ níyàwó, wọn ò mú juice rẹ̀. Yẹ pineapple juice mo mu lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò mú rí láyé wọn. Yẹ ó ti pineapple juice ni, tí kò yẹ òun mo mu lọ́wọ́lọ́wọ́. Yẹn fi wọn, yẹn fi wọn. Ṣe ti Tropicana pineapple juice, pure one ni o, 100% pure. Ó ti yẹ pineapple juice ni, ó ti yẹ. Wọn ò mú rí tán máa fi kú. Tí kò yẹ, wọn ò mú rí tán máa fi kó. Ti rí Tropicana pineapple juice, wọn ò mú rí ibi tó ti lọ fẹ́ yàwó, wọn ò mọ nǹkan tó ń jẹ́ bíi tán bá gbé fún wọn lásán, wọ́n lè fún mi lóbìnrin 10 nínú ilé wọn because wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ọmọ kò ní ràn. Ṣé èèyàn ló ṣépè fún ẹni? Èèyàn ló ní kó má ṣoríire ni? Àbí èèyàn ló sọ pé kí àwọn èso ẹ má ṣoríire? Àwọn èèyàn ló sọ. Ẹ mọ̀ yí pé nílé ayé yìí, gbogbo èèyàn tó wà nílùú òyìnbó kọ́ ló máa da fún un. Ṣé kò yé ẹni? Ó mọ iye ọdún tó ti wà nílùú òyìnbó ni. Ó ń bọ̀ láti Ireland ló ti ń bọ̀, kò dá fún ẹ ń bẹ̀bẹ̀. Sábọ̀dù ṣe sọ. Ẹ Sábọ̀dù jẹ́ kó yé wa pé kò dá fún ẹ l'Ireland, pé gbogbo àwọn tó ṣe nọ́ọ̀sì l'Ireland ló dá fún, ìwọ nìkan ni kò dá fún. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀ ń gbà yẹn. Ẹ Sábọ̀dù sọ history ẹ̀, bó o ṣe pààyàn tó jùyàn sínú kànga. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀ tó pààyàn, ó pààyàn ní Ireland náà ni ó fi sá wá sí. Ah, ó dùn mí, ẹ̀yin speaker. Oh my God, ẹ̀yin speaker tó yẹ kẹ́ ẹ ti gbé wèrè gbóná. Ó dùn mí gan, kò yé ya. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀ tó lórí burúkú ni ẹ, wanted ní ẹ ní Dublin, tó lóṣì èèyàn ní ẹ. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀. Ṣé kò yé ya ẹ? Ìwọ tá yí ẹ ti bàjẹ́, ìwọ tó yẹ pé smello ní ẹ, smello, ìwọ tó wọṣọ gidi kankan lọ́rùn, kò sáṣọ rere nínú àwọn ẹ. Ìwọ tó yẹ pé aṣọ òbí ọmọ olórí burúkú olòṣì òbí ọmọ. Yẹ mọ̀ pé sọ́mà ti dé, yẹ mọ̀ pé sọ́mà ló máa ń tú àṣírí olórí burúkú yìí. Sọ́mà bá dé sí ẹ wá wéwèrè, ẹ rí wọn orí wèrè kò jọ àwọn ẹni tó yẹ kán gbé lọ sáró. Ẹ mọ̀ àwọn yàbá póòsì, ó sá kúrò bẹ́ẹ̀ ni, olórí burúkú tó sá kúrò láró, wèrè wèrè tó sá kúrò láró. Ẹni tó yẹ pé genesis of this gbogbo issue yìí, olórí burúkú ẹ̀ ni. Genesis of issue tá a wà lórí social media yìí, olórí burúkú ẹ̀ ni, olórí burúkú yìí. Genesis of this issue, olórí burúkú ẹ̀ ni. Ẹ mọ̀ kó òun gangan, òun ló hate Lizzy Anjorin, òun gangan ló like Lizzy. Genesis of this issue, olórí burúkú yìí. Omíyalé olóṣì yìí ló bẹ̀rẹ̀ tó ti yẹn sìn. Òun ló gbé Fọlá wá sórí social media tó wá bà ti Lizzy jẹ́ pátápátá. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ayé wọn hate Lizzy bíi mumu báyìí níṣẹ́ mọ̀ kó ti ṣe record fún Àbíkẹ́. Lizzy ṣe record gidi fún Àbíkẹ́, but àgbé ẹ̀ torí pé àní problem pẹ̀lú Àbíkẹ́, ó ti yẹ. Ó ṣe record orin fún Àbíkẹ́ ní 2019, so kò ní mú àwọn ọmọ ayé kan like ẹ̀, ó ti yẹn sìn. Ṣe pé Lizzy àtàwọn ọmọ ayé wọn jà ní 2019, tí Lizzy wá ṣe record orin fún Àbíkẹ́, ó ti yẹn. Orin yẹn dẹ̀ ó circulate gbogbo social media ńgbà yẹn. Ṣé kò yẹ yín sìn? Bá a ní láti play ẹ̀ tó ta bá ń play ẹ̀, ó ti yẹ yín, wọ́n máa dàbí pé à ń jà lọ síbi tó yẹ ká máa jà sí. Ṣé kò yẹ yín sìn? Ẹ jẹ́ ká fèsì olórí burúkú yìí nìkan. Ṣé kò yẹ yín? Òun ló wá ṣe Genesis pẹ̀lú ẹ̀, ó wá gbé iṣẹ́ yẹn fáwọn ọmọ ayé, ó ti yẹ yín, kò lè ṣe mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ayé, ó ti yẹ yín sìn, àti kí ló wúkọ̀ mi ní Ẹsábọ̀dù, Ẹsábọ̀dù kọ́, àwọn ọmọ ayé àti Lizzy kì í bá àti ni wọ́n ń jà, wọ́n ń ṣọ̀rẹ́. Dọ̀kásì dẹ̀ ní ayé tìmù ló wà. Ṣé ti yẹ yín sìn? Bọ́n ṣe jọ ṣiṣẹ́ nìyẹn. Olórí burúkú ní Genesis yẹn. Olórí burúkú, ìwọ fẹ́ wá bú Ìyábọ̀, ó ní ìwọ ò lè bú Ṣáde, ò lè bú Fọlá, ò lè bú Fọlá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dáwó fún ẹ. Kò ń ṣe gbogbo owó yẹn ló kó fún Fọlá. Owó tí wọ́n sọ pé kò fún Fọlá, epo Fọlá máa bí ẹ́, ata ẹ̀ máa bí ẹ́, torí nígbà yóò mọ̀ pé tòótọ́ tòótọ́ ni Fọlá ń sọ. Òye yà ẹ́. Ó mọ̀ pé Lizzy gba ọkọ Fọlá ni ní tòótọ́ tòótọ́, ó fẹ́ fi ọwọ́ agbára mú Fọlá. Thank you, Nigerian government, gbogbo ẹ̀yin Nigerian police, thank you so much. Ẹ jẹ́ kí Lizzy fọwọ́ agbára nà Fọlá. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé Lizzy fẹ́ fìyà jẹ Fọlá ni. Báwo lèèyàn ṣe máa gbọ́kọ lọ́kọ tó máa ní kó lọ mú DNA wá? Ọwọ́ ẹ̀ láti mọ̀. Ó ṣe máa sọ pé kó lọ mú àwọn ọmọ tó ti bá nílé? Báwo ló máa ṣe sọ pé kó lọ mú DNA wá, pé kó tó lọ jẹ́ kí ọkùnrin yẹn kó gba àwọn ọmọ yẹn bá, pé kó lọ mú DNA wá? Ọmọ tí Lizzy bá nínú ilé, ìgbà tó máa fẹ́ Lizzy, ó bá àwọn ọmọ yẹn lọ́wọ́ láti ni. Ó wá ní kó lọ ṣe DNA. Àbó òun kọ́ ló fi balẹ̀ ayé Lizzy jẹ́? Àbí DNA tó sọ pé ó gbọ́ kọ́ ló fi bẹ̀rẹ̀ sí balẹ̀ ayé ẹ̀ jẹ́? Tẹ̀ fi sọ pé kí Fọlá máa bẹ̀rẹ̀ kí record Mr. Lawal, gbogbo record yẹn owó ẹ̀ ló dá sí. Àbí wọ́n kọ́ ló bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ máa play recording? Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lórí social media. Kò ní dáa fún ìyá láyà. Ìwọ kọ́ ló máa bú Tóyìn, ìwọ kọ́ ló máa bú kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó. Ìwọ kọ́, kò ṣe ìwọ ló yẹ kó wá ṣiṣẹ́ yẹn sí yìí, because èpè máa jà ẹ́ tó máa gbá ski. Kò yé yà ẹ́, èpè máa jà ẹ́ nítorí ẹ̀ ló ṣe rí, ló ṣe ráàánú gbà. Èpè ń jà ẹ́, ìgbésí ayé ẹ̀ bàjẹ́ pátápátá. Ìwọ kéré gan, gbàgbé bó ṣe happen. Ìwọ ajáyé bàjẹ́ ni ìwọ. Wọn ò gbọ́dọ̀ pé ilẹ̀ fún ẹ káyé ẹ má bàjẹ́. I'm telling you, ó máa ṣẹ̀sìn jù báyìí lọ, tó máa gbá ski, tó máa gbá ski liciously, ṣàgàliciously. Kékeré ló máa kù, wá fi ẹ̀mí dúrọ́pò ẹ̀ ní ṣó tí mo ṣe kó yá mú dání ni o, because ẹ̀mí máa bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀, wá fẹ̀mí rọ́pò ẹ̀. Yẹ kò yẹ. Kí ni mo sọ fún ẹ ní January? Kí ni mo sọ fún ẹ láti last year? Mo ti sọ fún ẹ pé Lizzy máa ṣẹ̀sìn kú ni. Ó ṣe ìṣe làbí kò ṣe ṣe mo gbọ́ mo jáde last week pé ẹ̀sìn ẹ̀ ṣì ń continue, kò tí ì rí nǹkan kan. Ó ti yẹ máriwo ní àwọn èyí tó ṣe rí yẹn fèrèfèrè ni. Ṣé kò yẹ? Fún ara ẹ̀ ló máa ń dẹ òye yà ẹ̀. Mo sì rí nǹkan kan. She never see nothing, nothing she never see. Pé yẹ ìwọ kéré, òbí tí òbí lò tẹ́mi bá sọ, ó kéré gan. Ìyálà yà ìwọ kéré. Bí kò yẹ, ẹni tó bá tún dúró síwájú ẹ, ó ti yẹ, tó bá dúró síwájú ẹ, á tún ṣẹ̀sìn. Ẹni tó bá tún fẹ́ gbégi síwájú ẹ, Ó ti yẹ pé òun fẹ́ ràn ìyá ẹ lọ́wọ́, ẹ tún máa jọ ṣẹ̀sìn pọ̀. Wàláì, ẹ máa ẹ̀sìn yẹn máa tún wá dọ̀bọ̀ ẹ̀. Kò yé ẹ, wọ́n fi ẹ lákàtàkàtà, kò tí ì yé yà ẹ, wọ́n fi ẹ ara ẹ ò ní balẹ̀, iná ajú ẹ, wàá ké wá sórí social media pé iná ju ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀, kọ́ sílẹ̀ o, má gbàgbé. Ó ti yé ìyá ẹ, iná máa ju ẹ tó máa gba sí ṣọ́ọ̀ṣì ṣọ́gàlíṣọ́ọ̀ṣì. Ọmọ kékeré ni ò láyé akẹ́bọ̀jẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yà yẹ. I rest my case. Lizzy Anjorin, how market? Hmm? Lizzy, so ìwọ tí wàá lè wá pọ́ǹpù sílé àlè. Ibẹ̀ ni mo ti mọ̀ pé lórí burúkú ni. Ìgbà tí mo gbọ́ fídíò yẹn lánàá, ó dẹ̀ try láti padà sí school, Lizzy. Tó bá máa sọ òyìnbó, ó dẹ̀ try kó wá èèyàn tó lè brush ẹ up. Àwọn òyìnbó yẹn ń ṣe òyìnbó. Ṣé kò ojú òtí ẹni pé pẹ̀lú àwọn òyìnbó òṣì, òun contradict ààrẹ pẹ̀lú àwọn òyìnbó òṣì tó máa ń sọ yìí. I'm telling you. Àwọn tó ń fẹ́ kó gbọ́ nǹkan tó ń sọ, they don't really understand it. Ó rí bó ṣe ń gbé ẹ ṣépè ni. Gbogbo wọn pátápátá ló ń gbé ẹ ṣépè. Wọ́n ń gbé ẹ ṣépè bó sọ pé ó lọ́mọ ogun ni. Ọmọ ogun ẹ̀dà. Ó lọ́mọ ogun kankan. Níbo lọ́mọ ogun ẹ wà? Lizzy Anjorin. Níbo ló wà? Wọ́n ti bẹ́ sígbó. Because wọ́n mọ̀ pé ẹ̀wọ̀n rè, ẹ̀wọ̀n rè, ẹ̀wọ̀n rè, ẹ̀wọ̀n rè. Gbogbo sí ayé ẹ̀. Ojoojúmọ́ ló ti ń wá sórí social media. Wọ́n ti ń ṣàwọn, wọ́n àárẹ̀yàn kan tán mú. Ó mà tọdún tó ti ń sọ pé wọ́n ti ń ṣàwọn, àti 2019 ló ti ń sọ pé wọ́n ń ṣàwọn, àti ìrèyàn kankan tọ́lọ́pàá mú lé ní. Títí di èní 2025, wọn ò tí ìrèyàn kankan láti mú. Ìwọ tó ń bá, ìwọ tó yẹ pé ìwọ ni blackmailer orí social media, ìwọ tó yẹ pé ìwọ gangan ni gist lover orí social media, ìwọ làwọn ọlọ́pàá fẹ́ bẹ arrest anybody. Sọ fún mi, ta ló fẹ́ bẹ arrest náà? Ṣóbò Jókòtádé, ọmọ Jókòtádé tó gbé sórí social media, ó gbé òbò ọmọ Jókòtádé sórí social media, ó gbé ọyàn ọmọ Jókòtádé. Gbàgbé kí wà táwọn ọmọ ayé kẹjọ papọ̀. Ọlọ́wọ́n bá ń gbọ́, má wò bóyá o fẹ́ ẹ̀pọ̀ àwọn ọmọ ayé, kò sí wà láìta ńlá. Mo fi ọwọ́ sàn yà àwọn ọmọ ayé àti Jókòtádé gan, wọ́n jọ ṣé wọ́n ṣe tí wọ́n gbélé ní wàláì. Fáàtì mo fẹ́ jẹ́ kó gbọ́ yìí, ó ti yé ìyá. Má rò bóyá àjẹ́ ń dun àwọn ọmọ ayé nínú, àwọn gan ti ṣe wọ́n gbélé ni o, ó ti yẹ. Tó bá kí ọmọ pé òun ò bọ́ síta láti sọ pé èmi ọmọ líle, èmi ọmọ líle, èmi ọmọ líle, nítorí pé mo ò bí àgbà tó wọn àtàwọn ọmọ ayé ń jàǹgbà yẹn, mo ò bí Àjókòtádé ò ní ṣe ṣòmù nílé ayé, mo ò bí wọ́n máa rí ẹnu ẹ̀ zip, wọn ò rí ṣe o. Ọlọ́run bá ń gbọ́ bí àwọn ọmọ ayé ṣe ń jẹ́ ayé nígbà yẹn, wọn ò rí ṣe. Wàláì, wọn ò rí Jókòtádé zip, wọn ò rí zip, wọn ò rí ṣe, wọn ò rí ṣe. Kò sí nǹkan tí wọ́n ṣe, wọn ò rí ṣe. Ìyẹn ò nídìí láti máa sọ wípé o nídìí àdírẹ́sì Jókòtádé. Àdírẹ́sì Jókòtádé wà nínú WhatsApp ẹ̀. Gbàgbé bó ṣe ápù, mo lè fi wọn gbogbo ayé. Àdírẹ́sì Jókòtádé wà nínú WhatsApp ẹ̀. Àwọn ọmọ ayé ló fún mi tí mo dẹ̀ send ẹ̀ sí ẹ̀. Ṣé kò yẹ yà? Ó wà nínú WhatsApp ẹ̀. Ìwà àtàwọn ọmọ ayé jọ ń ṣe ìnáwó ẹni yìí náà ẹ̀ ń ṣọ̀tà. Ó yẹ ó ní láti sọ pé nídìí àdírẹ́sì. Ó wà nínú WhatsApp ẹ̀. Stop your fuck yìí. Kò sí nǹkan tó lè ṣe fún Jókòtádé. Abẹ́gì wọ́n tó evidence yapa. Ó yapa sí. Ó mọ nǹkan tó lọ bá Jókòtádé fún náà. Ó mọ nǹkan tó lọ bá Jókòtádé fún. Tí Jókòtádé bá gbé WhatsApp ẹ̀ jáde, Lizzy, ayé ẹ̀ máa bàjẹ́ lórí social media yìí. Kí ló bá Jókòtádé fún? Pé kó wá máa bí ẹ ṣe lórí Facebook. Adùn bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó. Kí ló lọ bá Jókòtádé fún? Gbàgbé, nítorí àwọn ọmọ ayé wọ́n ní problem pẹ̀lú Jókòtádé. Ó yẹ káwọn yẹn yà mí sí ni o. Ó yẹ kán yà bọ̀ tí wọ́n ní fẹ́ yà. Ó yẹ kọ́ máa bẹ́ẹ̀ ṣe òṣì pẹ̀lú Jókòtádé. Ó yẹ kán yà mí. Because tí Jókòtádé bá gbé WhatsApp ẹ̀ jáde, ayé ẹ̀ máa bàjẹ́, Lizzy. Kí ló lọ sọ fún Jókòtádé kó máa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àwọn celebrity? Kí ló lọ bá? Kí ló lọ bá? Kí ló lọ bá Jókòtádé pé kó máa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àwọn celebrity? Ibẹ̀ mo ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti ṣé ìwọ tó tiẹ̀ lè lọ bá Dọ̀kásì? Dọ̀kásì, ìwọ tó lè lọ bá Dọ̀kásì. Ìwọ tó yẹ pé títorí títí ẹ, èmi àti Dọ̀kásì à ń jà, à ń bá wa wá jà. Ìwọ wá lọ bá Dọ̀kásì lẹ́lẹ́yìn pé kó wá bẹ́ẹ̀ ṣe speaker. Kò tí yẹ̀yìn ẹ̀yìn, kò tí yẹ̀yìn sìn. Ìwọ tó jẹ́ pé mi ń bú Jókòtádé pé ó so mọ́ Esabod, ó ti yẹ̀yìn sìn. Ìwọ ló ń bá Jókòtádé lẹ́lẹ́yìn. Ẹ bá gbọ́ pé lórí burúkú ni Lizzy. Ìwọ àbí Jókòtádé zip máa ó dúró díẹ̀. Honestly, ibikíbi tó bá fẹ́ lọ, ó máa nà tán pẹ̀lú ẹ̀. I'm telling you. Àwọn ọmọ ayé gan ò rí ṣe, ìwọ ló fẹ́ ṣe. Gbàgbé bó ṣe hápùn, gbàgbé. Ìwọ ló fọ aláyé bàjẹ́, olóṣì aláyé ń. Kí ló lọ sọ fún Jókòtádé? So many things ló ti lọ sọ fún Jókòtádé nínú WhatsApp. Gbogbo voice yẹn ló kún bẹ́ẹ̀. Kí ló lọ sọ fún Jókòtádé nínú WhatsApp? Ṣé o mọ̀ pé nítorí ẹ̀ ló ṣe tí ìgbé WhatsApp ìwọ àti Jókòtádé síta? Ṣé o mọ̀ pé o ti gbé wo àti o mọ̀ pé o máa sáré gbé WhatsApp síta ni? Kí ló dé tó o ti gbé WhatsApp ìwọ àti Jókòtádé síta? Kí ló sọ pé kó lọ bẹ́ẹ̀ ṣe? Kí ni mo sọ fún ẹ nígbà yẹn? Ìgbà tó ń súnmọ́ Jókòtádé, mo sọ fún ẹ pé Jókòtádé àti Esabod kò lè fira wọn lẹ̀ o. Because Jókòtádé àtàwọn ọmọ ayé wọn ti jà. Kò dẹ̀ possible kí Jókòtádé jẹ́ ti tiẹ̀ kú permanent. Nígbà tí mo ní pé Dorcas ti wà lórí péjì Jókòtádé, why tó ṣe ń bá Jókòtádé ṣọ̀rẹ́?
Kò possible kí Jókòtádé fi ẹ máa gbé èèyàn tẹ ní sense lórí social media yìí. Tó bá jẹ́ ọ̀rẹ́ mi àbí tó bá jẹ́ speaker, tí bá sọ nǹkan fún ẹ, kò ń ṣe pé mo mọ̀ nǹkan tí mo sọ, mo mọ̀ nǹkan tí mo sọ. Ẹ̀yin èèyàn, ẹ bá wa calculate ẹ̀ dáadáa. Àwọn ọmọ ayé wọn bá Jókòtádé jà. Jókòtádé àti Dorcas ń ṣe ọ̀rẹ́. Ṣó possible kí Jókòtádé wá máa ṣe gbogbo nǹkan tí Lizzy fẹ́? Ṣó possible? Ẹ ṣó possible kí Jókòtádé bú Ìyábọ̀ níbi tí Dorcas wà? Ṣó possible kí Jókòtádé bú Ìyábọ̀, kó bú Tóyìn Abraham níbi tí Esabod wà? Ẹ̀yin èèyàn, ẹ bá wa gé 2 plus 2 papọ̀ bọ̀. Kò sí nǹkan tẹ́ lè sọ fún lórí burúkú Lizzy yìí. Ó máa ṣàfẹ́ rí pé òun tẹ́, òun lọ síbẹ̀, òun dẹ̀ tẹ́ ni. Kò sí tẹ́ bá sọ fún ẹ̀yin èèyàn, ṣó possible? Ṣe rí pé kò possible? Jókòtádé àti ọmọ ayé wọn ń ṣọ̀rẹ́. Ta lọ̀rẹ́ Jókòtádé? Dorcas. Ta ni ọ̀rẹ́ Dorcas? Ọ̀rẹ́ Dorcas jẹ́ Ìyábọ̀ Òjó nígbà ó ti yẹ yín sìn, ó jẹ́ Fọlá, ó jẹ́ Tóyìn Abraham. Ṣó wá possible kí Jókòtádé tó jẹ́ ọ̀rẹ́ Dorcas kó wá bọ́ síta kó bú Tóyìn Abraham àbí kó bú Ìyábọ̀ Òjó? Jókòtádé dẹ̀ máa ń comment lọ́dọ̀ Esabod. Ṣó possible tẹ́sàbọ̀d bá wo Jókòtádé báyìí kó dẹ̀ máa bú àwọn méjì yẹn? Ṣó possible? Ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀. Kò possible. Èmi máa gbé kalẹ̀ fún ẹni, mi ò ní parọ́ fún ẹ. Nǹkan tí ò lè possible, ṣe ti rí wàhálà wá ṣẹlẹ̀? Ẹgbẹ́ wàhálà wá ṣẹlẹ̀, ìwọ wá lọ ń gbé òbò ọmọ Jókòtádé síta, ó gbé ọyàn ọmọ yẹn síta, ó wá ní pé kò ní dá fún ẹ, kò ní dá fún ó wò bóyá Jókòtádé máa mú ìwọ, á wá fi Dorcas sílẹ̀, á fi Esabod sílẹ̀ tó ti bọ́ ń bọ̀ láti donkey years. Ó bẹ́ẹ̀ máa mú ẹ, kò lè mú ẹ because kò ready láti lọ sínú ayé, because wọ́n ti lọ sí court, wọn ò dẹ̀ lè ṣọ̀rẹ́ títí láéláé. Jókòtádé àtàwọn ọmọ ayé wọn máa dọ̀tá títí láéláé ni, wọn ò lè bá wọn ṣọ̀rẹ́ láéláé. Òye yà ẹ, ìwọ ló fọ aláyé bàjẹ́ tó yẹ pé nígbà tí Esabod sọ yí pé òun lọ sínú inbox wọn lẹ́yẹ kankan, mo sọ fún Esabod pé irọ́ ló ń pa. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá Jókòtádé ṣọ̀rẹ́ ni mo bìlí pé tóòtọ́ tóòtọ́ lòun lọ sínú inbox àwọn student, àwọn kí lorúkọ ẹ̀, àwọn speaker yẹn. Bó ṣe lọ bá kí lorúkọ ẹ̀ náà nìyẹn, Victor Okingi, pé kí n má wọ́rí, ó máa jáde fún Dorcas láìpẹ́ yìí. Mo ní Victor máa jáde fún Dorcas. Ó ní nǹkan táwọn ti jọ sọ, òun ti fi evidence kan hàn. Mo ní Victor máa jáde fún Dorcas. Kí ló dé tó yẹ pé èmi tí mo ti wà nínú game yìí for donkey years, mo mọ nǹkan tí mo ń sọ, ó tí yẹ yín sìn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Victor tó fẹ́ jáde fún àwọn Dorcas. Ṣe mọ̀ pé Victor, òun àtàwọn ọmọ ayé lọ́jọ́ máa ń ṣe. So ó ní lady kan nínú ayé tó ti slide tí ò bá wọn ṣe mọ́ nínú ayé. Ẹ dẹ̀ mọ̀ pé òun àti Victor máa ń sọ̀rọ̀ gan. Ṣó ti yẹ yín sìn? So lady yẹn àti Dorcas, àwọn náà dẹ̀ ó dẹ̀ pé wọ́n múra wọn dání dání. Wọ́n sọ fún mi bí Victor ṣe fẹ́ bú jáde. Alólórí burúkú ni sẹ́. Ẹ máa ní èèyàn tó bá ti fi ọ̀nà òun ẹ believe omi ìní súnmọ́ ẹ. Mo tún sọ, ẹnikẹ́ni tí bá súnmọ́ mi ní ever parọ́ fún ẹ, máa sọ tòótọ́ fún ẹ ni. Tí bá sọ tòótọ́ fún ẹ, tó bá lọ ṣe tinú ẹ, ó máa tẹ́ bọ̀, because mi ò ní ever parọ́ fún ẹ. Mo máa sọ, mo máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kó lè yí ẹ, because impossible ni kí Victor kó jáde fún Dorcas. Kò possible. Ṣó possible ni? Nǹkan tí ò possible, wàá dẹ̀ máa ṣe bí ipò possible nígbà tí wọn kì í ṣe Yínká Olóko, ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, tí ò mọ nǹkan tó ń ṣe láyé ẹ̀, ẹni tí wọ́n ti gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹni tí ìgbésí ayé ẹ̀ ti ń jégéjégé, ìgbà tí ò kì í ṣe Yínká Olóko tí Victor máa jáde fún Dorcas. Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀, ṣe bí wọ́n máa parí ẹ̀ nísàlẹ̀ ni. Kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ ní impossible ni, kò possible. Àwọn tó máa rí tó máa jáde fún Dorcas, òun ni àwọn ọmọ ayé, àwọn speaker ọmọ ayé, òun làwọn tó máa jáde fún Dorcas, àwọn speaker ọmọ ayé àti ẹni tí àwọn speaker Dorcas tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti kúrò lọ́dọ̀ Dorcas, àwọn làwọn máa jáde fún Dorcas. Ṣùgbọ́n tí àwọn sọ̀rọ̀ fún ẹ, wàá wò bí wọ́n parọ́ fún ẹni, wàá wò bí wọ́n parọ́ fún ẹni. Tó bá tẹ̀lé sọ pé Victor máa jáde fún ẹ̀mí, wọ́n sọ pé tòótọ́ ni, ó possible. Bàbá rẹ̀ ṣe máa jáde fún Dorcas. Wọ́n máa lọ káàkiri, wọ́n máa lọ káàkiri, wọ́n máa lọ máa bá wọn kiri, wọ́n máa lọ máa bá wọn kiri. Do you understand? Wọ́n máa lọ máa bá wọn káàkiri. Ìwọ ṣí èrè tó bá wá délẹ̀, wọ́n wá sọ pé wọn dá sí báwọn ṣe fẹ́ dá sí, kí ló kàn mí? In the first instance, ìgbà tó lọ́ bá wọn ṣọ̀rẹ́, ṣó sọ fún mi kó tó bá wọn ṣọ̀rẹ́? Ṣé mo wọ́n ọ̀nà ẹ̀? Ìwọ lórí burúkú, olùṣàláyé bàjẹ́, wọ́n tó yẹ pé oògùn owó tó ṣe, Lizzy Anjorin, oògùn owó tó ṣe, wọ́n ti sọ fún ẹ pé ìjọ tó bá ti nísìnyí lówó máa tán. Ó lè nísìnyí lórí ẹ̀. Kò yẹ. Oògùn owó tó ṣe ni tó ti yẹ, oògùn owó tó ṣe tó fi tọ́jú ìyá ẹ̀, tó yẹ pé ìyá ẹ̀ ló fi ṣe, ó lè nísìnyí. Ìyá ẹ̀ wà láyé, kò nísìnyí. Ó dẹ̀ lò ìyá ẹ̀, wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé o gbọ́dọ̀ nísìnyí, ó máa máa jàkú ni, o gbọ́dọ̀ máa ṣe wọ́n wọn kú ni. Òun lògùn owó ẹ̀. Kò yẹ ìyá ẹ̀, o gbọ́dọ̀ máa ṣe wọ́n wọn kú ni. Jọ Lizzy, ìjọ́ wo ló máa ṣe wedding fún Àríkẹ́? Àríkẹ́ ẹrú tó wà lọ́dún ẹ̀ for donkey years, tí ò ṣoríire, tí ò yé, tí ò pa. Ìjọ́ wo ló máa ṣe wedding fún? Ìjọ́ wo ló máa ṣe wedding fún Àríkẹ́? Àbí ìjọ́ wo làríkẹ́ máa wọ́kọ wálé? Because Àríkẹ́ ó ti di stagnation, ó ti di oko aṣálẹ̀ nínú gbèsè ayé ẹ̀, gbèsè ayé ẹ̀. Lizzy, Àríkẹ́ ti doko aṣálẹ̀, kò sẹ́ni tó súnmọ́ táyé wọn ò di oko aṣálẹ̀.
Ayé wọn máa ń padà di oko aṣálẹ̀ ni. Sọ fún mi èèyàn kan tó ṣoríire nínú ẹ, nínú gbogbo àwọn tó ń kó kiri. Àwọn àtòṣe èèyàn ni. Kò séèyàn kankan tó jẹ́ olóríire tó bá ṣe party Lizzy, jẹ́ olóríire èèyàn wo ló fẹ́ wá síbẹ̀? Kò sí olóríire èèyàn kankan tó fẹ́ mingle pẹ̀lú ẹ. Lizzy, ayé ẹ ti bàjẹ́, ó yẹ kó máa lọ sunkún ni. Àwọn caliber tó wá sí party Ìyábọ̀ Òjó, ó yẹ kó máa lọ ké. Mo sì ní hangover láì mutí. Mo ní hangover láì mutí. Mo ní hangover láì mutí. Mo ní hangover láì mutí. I'm telling you. Wo àwọn caliber tó wá, I'm telling you. Wo àwọn caliber. Gbogbo èyí tẹ́ ń bí fún Ìyábọ̀, gbogbo yín pátápátá tí ẹ máa fi kúrò láyé, ẹ lè ṣe irú nǹkan tí Ìyábọ̀ ṣe fọmọ yín. Ẹ lè ṣe títí gan fourth generation yín, ẹ lè ṣe because ẹ ní àwọn caliber bẹ́yẹn. Ẹnu lẹ́nu lórí social media, I'm this, I'm that. Ah, kìíní kan ni mo jẹ́. Ẹnu ẹnu lẹ máa fi ń promote ayé yín. Bí Lizzy fi ń fi ẹnu promote ayé ẹ, ẹnu lẹ́yìn náà máa fi ń promote ayé yín. Ẹ lè ṣe irú ẹ because you don't have that kind of caliber in your life. Ẹ mọ̀ nǹkan kan, ẹ mọ̀ yẹn kankan. Look at your life. Wọ́n fẹ́ jẹ́ kí wọ́n fẹ́ kí mọ àwọn tó ń mọ̀, wọ́n fẹ́ kí kóun sọ àwọn kinní òun fọ́hun ní àwọn tó ń mọ̀, àwọn caliber òun ló fẹ́ fi òun. Àṣé aláya ò mọ nǹkan kan, ò mọ nothing. Aláya ò nẹ́ni kankan tó mọ̀. Ìwà aláyé bàjẹ́, ìwà aláyé wọ́n táyé ẹ ti, ayé ẹ ti rà bà, ó ti gbófo, ìgbésí ayé ẹ ti ń jégéjégé. Gbègbèsí ayé ẹ ó wá dùn ẹ. Ìwọ tó yẹ pé multicolor riot, ìwọ náà wo wedding olórí burúkú tó ṣe. Ìwọ tó yẹ pé ìwọ ló ṣe wedding yẹn, ó dẹ̀ gbọ́ ọkọlọ́kọ ni tó fi jẹ́ legal wife. Ọkọlọ́kọ ló gbà ló fi jẹ́ legal wife. Olórí ibú, olóṣì. Ìwọ náà wo Colour Nation, suit Colour Nation tó lórí burúkú láti olóṣì, láti olórí ẹja, láti ọmọ ẹ̀dọ̀, láti ẹrú àdó tó ṣe, láti tó wọ̀ sọ́rùn. Ó ti rí suit ìyàwó, ó ti rí suit ọkọ Priscilla, àfi bíi glass. Tí wọ́n bá fẹ́ ṣe makeup pẹ̀lú tó bá mú makeup ẹ báyìí, tó bá ṣe makeup ẹ tán, wàá tún máa wo glass báyìí, wàá máa fi glass suit yẹn, wàá máa fi ṣe makeup ni. Wàá máa rí rẹ̀ ń bẹ̀ ni, wàá máa rí rẹ̀ ń bẹ̀ nínú suit yẹn ni. Láti inú tẹlifíṣàn, láti inú fóònù tá ti ń wò, a máa ṣe makeup mẹ́ láì rí bọ̀bọ̀ yẹn sójú pẹ̀lú suit yẹn. Lórí ibú. Jọba wa sọ designer ẹyọ kan tó design aṣọ kankan fún ẹ. Wo bàtà tí láti wọ̀ níjọ́ marriage náà, wo bàtà olórí burúkú tó wọ̀. Jọ, ta ló ta wedding gown fún ẹ tó wá dà? Ta ló olórí burúkú make up artist wo ló ṣe make up fún ẹ, Lizzy? Ó wá jọ òkú, ó mọ òkú. Bó o ṣe dàbí òkú tó ń gbé lọ sí mọ́ṣúárì nìyẹn. Àwọn òkú tó ti yẹ bam, bó o ṣe dà bẹ́ẹ̀ nìyẹn. Coat of many nations, coat of many colors. God will bless you. Jẹ́ jẹ́ bá yín pin ní comment yẹn. Ẹ jẹ́ bá yín pin ní. Àbí fóònù yìí mo ń lò náà? Yẹ jẹ́ bá yín pin ní. Coat of many nations. Olóṣì, olórí burúkú, olórí àpò ṣe ṣíà. Aṣọ àpò ṣe. Aṣọ kóòtù tó lórí burúkú ẹgbẹ́ sí láti lọ́rùn. Kò yé ya. Aṣọ yẹn wọ́n máa fi ń ṣe ṣíà ni. Wọ́n máa ń fa aṣọ yẹn ṣe ṣíà ni. Tẹ́ bá lọ wo kí ló wúkọ bọ̀bọ̀ yìí, Aṣípa. Ibi aṣọ yẹn wà lórí àlẹ́ ẹ̀sìn, ó wà lórí péjì Aṣípa. Ó wà lórí péjì Aṣípa. Tẹ́ bá lọ wo Aṣípa túbọ̀ tó máa ti aṣọ yẹn wà bẹ́ẹ̀. Ìgbà tó máa gbé aṣọ yẹn jáde, ó dùn Lizzy pa. Ó dùn Lizzy pa. Olórí burúkú ẹ, red lipstick ló ti wèrè tún lá. Ó tún fi red lipstick sí olóṣì. Àfi bí ẹ̀fọ́ wèrè. Ó wọ white, ó tún wá fi red lipstick yẹn. Ìwọ tó yẹ pé gbogbo àgbáyé ló ti dùn ẹ. Ìwọ tí gbogbo àgbáyé ti dó tó ń ṣe white wedding, olórí ibú. Àbí o sọ fún wa lórí social media pé ìwọ ló bí Rótìmí, kí ló dé tó tún wá wọ white? Ìwọ tó bí Rótìmí tó tún wọ white. Ó wọ́n bó ṣe rí ni. Wedding cloth tó wọ̀ lélẹ́yìí, wedding cloth tó wọ̀ yìí. Ẹ bẹ́ẹ̀ gbé jáde. Ìkókó ní tìjú. Ẹ bẹ́ẹ̀ gbé jáde. Wedding cloth tó wọ̀ òun lélẹ̀. Abẹ́ play ẹ̀ sí. Òun lélẹ̀. Olórí burúkú. Ó rí àwọn bridesmaid ni. Olórí burúkú. Ẹrú Àríkẹ́, ẹrú ẹ ló ṣe best man, best lady fún ẹ. Best lady Àríkẹ́ ló ṣe. Bí táyé ẹ ti bàjẹ́ ní ibẹ̀ ni mo mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti ṣá málámálá. Wo wedding gown ẹ, wo wedding gown. Ẹ ti rí wedding gown yẹn ń sún ilé síwájú. Ṣé ti rí wedding gown ẹ? Ó ní ẹ tàbí kẹ́ gbé dání. Ẹ ti rí. Jọ, ta ló gbé ẹ ṣe? Àpò ṣe. Ó ti rí nǹkan tó fi sí net, net sẹ́gì. Àwọn net sẹ́gì. Ó ti rí àwọn net sẹ́gì ló fi ṣe wedding. Aṣọ net sẹ́gì. Ó ti rí. Jọ, ta ló bẹ́ẹ̀ ṣe? Ta ló bẹ́ẹ̀ ṣe wedding gown ẹ nìyẹn o. This is your wedding gown. Ó ti yẹ. Wedding gown ẹ nìyẹn o. Tó fi ṣe wedding gown. Jọ, ta ló bẹ́ẹ̀ wọn? Àwọn net sẹ́gì. Àwọn net sẹ́gì, wọ́n á lọ ra lace. Wọ́n á lọ ra lace, wọ́n fi trim ẹ̀. Ó ti yẹ. Olórí burúkú. Nígbà tó lówó Vicky James. Vicky James dẹ̀ ti wà lé ayé ńgbà yẹn o. Ó ti wà lé ayé ní 2020. Olórí burúkú ò lè lọ́wọ́.
Ìgbà tó mọ̀ yí pé ọkọ ló jí gbé, ojú ọkọ gbé ni, torí ẹ̀ ló ṣe lọ wọ net wedding gown ìṣẹ́gí ìṣẹ́gí. Olóṣè wa lọ́wọ́ wedding gown ìṣẹ́gí tẹ́lẹ̀ burúkú. Ìwọ àríkẹ́tà yìí ẹ̀ ti bàjẹ́, lẹ́yìn jóná, eléyìí jóná, èjìjọ ráìsì. Irú eléyìí kó máa ṣe best lady fún ẹ. Ṣọpá yìí ẹ ti bàjẹ́, ibẹ̀ ló máa ti mọ̀ pé kò séèyàn fún ẹ. The only two people tó wá sí party yẹn, òun nìkan ní. Kí lorúkọ gẹ́ yẹn? Only one celebrity, ọmọ tó wà lórí Instagram yẹn tó bí bèjì. That is the only celebrity tó wá sí party yẹn. I'm telling you, aṣọ ìṣẹ́gì ni, aṣọ ìṣẹ́gì ni. Ẹ̀yin ò rí pé net lọ́ fi ṣe ni? Olórí burúkú á sọ pé Ìyábọ̀ wọṣọ ìṣẹ́gì. Ìwọ ò rí pé net lọ́ fi ṣe ni? Wedding gown ẹni ẹ̀ máa bẹ́ẹ̀ gbé sórí page mi. Wedding gown ẹni gbogbo sí ayé ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lówó àkíní yẹn, jọ, ẹ jọ̀ọ́. Ó ń dé bíbá aṣọ ṣẹ́gì dé ìbá mi lówó àkíní yẹn, ó ń dé bíbá. Bí ẹ̀wọ̀n bí a kò fi kíní sí.
Ká sọ pé wọn ló wà mẹ́ báyìí.
Òun ni ń bọ̀. Ẹ má bínú o, mo ṣe bíbà ni o. Tí kò yín. She, I don't understand how she's comparing her so-called secret wedding. Ìwọ tó yẹ pé fún ara ẹ báyìí ló lọ bá Gistlover pé kí Gistlover ẹ máa gbọ́ ohun tó ṣe wedding ẹ o, ìwọ lọ sọ o, gbogbo fídíò yẹn wà o. Ìwọ báyìí ló lọ bá Gistlover pé kó má gbé ẹ, kó má gbé wedding ẹ o. Ó tún fún Gistlover lówó pé kó má bàa gbé wedding ẹ. Olóyìí kò because o fẹ́ kí wedding yẹn trend, because kò ìwọ̀n ẹ kankan ò ṣe wedding. Ìyá tó bí ẹ gan, wọn ò gbóyún lọ́wọ́ ẹ. Ìyá tó bí ẹ, wọn ò gbóyún ẹ lọ́wọ́ ẹ. Ìyá tó bí ẹ, ìyá tó bí ẹ gan, wọn ò ṣe wedding fún. Ìwọ̀n ẹ ò ṣe wedding rí. Òye nítorí ẹ ló ṣe ya wèrè after wedding. Òye o mọ̀ pé tó ń sọ pé tó bá bímọ, wọ́n ní àbísíwín máa ń ṣe wọ́n. Ìgbà tí wọ́n ṣe wedding ni àbísíwín yẹn bẹ̀rẹ̀ fún ẹ. Ló wá fọkọ síwín, ló wá fọkọ ya wèrè, because nínú ìran yín, wọn kì í ṣe wedding bẹ́ẹ̀. Nínú ìran yín, nínú ìran yín, wọn kì í ṣe wedding bẹ́ẹ̀. Ìwọ dẹ̀ ló tún sponsor wedding ara ẹ̀. Olórí burúkú tó ṣe kinní fún ẹnìyẹn. Àbíkẹ́ ló ṣe best lady fún ẹ. O ní best man, o ní àwọn best maid, o ní best maid kankan, o ní maid kankan, o ní best maid kankan, o ní anything, o ní kankan, o ní kankan, o ṣe reception kankan, kò sí reception, kò sí reception. Jọ sọ fún mi, after tó ṣe wedding tán, aṣọ wo ló wọ̀ next? Aṣọ white yẹn nìkan la rí. Aṣọ wo ló wọ̀ next? Kò sí, because there is no organize, kò sẹ́ni tó organize ẹ̀. Football match lẹ tútù lọ ṣe, orí field lẹ ti lọ ṣe tán ti ń gbá bọ́ọ̀lù. Table tennis court wedding, table tennis wedding, ibẹ̀ ló ti lọ ṣe. Ó lè máa compare. Bẹ́ẹ̀ náà ló sọ yí pé birthday ẹ̀ tó jẹ́ pé ó ṣẹ̀sín, ó ṣẹ̀sín ìta gbangba lórí birthday ẹ̀, birthday tó ti ṣẹ̀sín ìta gbangba. Ó ní pé birthday ẹ̀ ó trend fún odindi ọjọ́ 10. Ó máa trend nínú ẹ̀sìn, nínú òṣì, nínú òfò. Nínú ẹ̀ ní birthday ẹ̀ ti trend. Oyè birthday ẹ̀ trend nínú òṣì, nínú òṣì, nínú òfò, nínú ẹ̀sìn. Ibẹ̀ ní birthday ẹ̀ ti trend. Olófò, birthday wo ló trend? Birthday tó ṣẹ̀sín, ó ṣẹ̀sín, ó ṣẹlẹ́yà, birthday tó ti ṣẹ̀sín, báwo ni kò ṣe ní trend nínú ẹ̀sìn? Birthday tó trend nínú òṣì, nínú ṣẹ̀sín, ṣẹlẹ́yà, ibẹ̀ ní birthday yẹn ti trend. Kò yẹ. Ó rí ibi tán gbé wedding Priscilla dé ni. Ó dé Amẹ́ríkà, ó dé Amẹ́ríkà tí gbogbo ayé pé wò báyìí, tó ń wò, wọ́n ń wò báyìí nínú bọ́ọ̀dì Amẹ́ríkà ni. Gbogbo ayé ló ń pè wò ní dáadáa. Àwọn èèyàn, Priscilla wedding was a point of contact. Gbogbo àwọn girls tó wà nínú UK, kò sẹ́ni tó, àwọn ọmọ kéékèèké tó wà nínú UK. Ọmọ mi gbọ́, ó sọ fún mi, "Mommy, do you see that wedding that you sent to me? All my friends have it. All my friends are watching it." Ọmọ, nǹkan tí àwọn ọmọ yẹn sọ ni pé, "Ah, do you know that our mom is an actor?" Èmi tẹ̀ fẹ́ sọ fún pé èèyàn pé mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ actor. Mo ní ó tiẹ̀, màmí ẹ̀ máa ń ṣeré ni, ó máa ń ṣe fíìmù ni o, actor báwo? Ó ní, "Yes, that's the same thing we are saying." Ṣé ó ti yẹ yín sìn? Ó ní màmí ẹ̀ máa ń ṣe fíìmù ni, ó ti yẹ yín sìn. Ó ní that's the same thing we are saying, pé ṣé mi ò mọ̀ pé àwọn tó bá ń ṣe fíìmù yẹn, actor yẹn, ṣé mi ò mọ̀ pé wọ́n máa ń lówó gan ni, pé Priscilla was born in a very rich home. Pé she's so lucky, mommy. So àwọn feel pé age mate ni àwọn. Mo ní Priscilla is not 19 years o, pé Priscilla is 24, pé Priscilla kì í ṣe 19 years o, kò í ṣe age yín o. Ní àwọn ọmọ tó wà nínú ìlú yìí, wọ́n feel pé 19 ni Priscilla.
Wọ́n ní Priscilla is 24. Ó dénú UK, gbogbo àwọn ọmọ kéékèèké tó wà nínú UK, gbogbo wọn pátápátá ló mọ̀ nípa wedding. Gbogbo wọn pátápátá ló mọ̀ nípa wedding yẹn. Kò sí àwọn ọmọ kéékèèké tó wà nínú UK tí ò mọ̀ nípa wedding yẹn. Tell me about it. Wo ló fò ìwà láyé bàjẹ́. Very very evil person. Kò ẹ mọ̀ nǹkan tó máa ń ṣe Lizzy. Oníbanijẹ́ ni, abatẹnijẹ́ ni, òun ni gbogbo èèyàn ṣe sá fún. Òun ni gbogbo èèyàn ṣe sá fún. Ó máa ń ba tẹ̀dá jẹ́ ni. Ẹni tó bá dẹ̀ ti ń ba tẹ̀dá jẹ́ kò lè kó èèyàn mọ́ra. Lizzy, inú Lizzy ò kí ń dùn. Tẹ bá wà lọ́ndà Lizzy, tẹ bá ṣoríire, inú ò ní dùn sí yín. Inú ẹ̀ máa bàjẹ́ ni. Inú ẹ̀ máa bàjẹ́ ni. Inú ẹ̀ máa bàjẹ́ ni. Inú ò ní dùn tẹ bá ń ṣoríire. Bíi pé kí bànújẹ́ máa dé bá yín ni. Nínú ẹ̀ máa dùn pé ayé yín ń bàjẹ́. Because ó nígbàgbọ́ pé tí o bá ti lè, pé tó bá ti lè ti dá fún ẹ, ṣé kò yẹ ń sìn? O máa sá fóun. Ó máa ń like kó bàjẹ́ fún ẹ. Inú ẹ̀ máa dùn tó bá ti bàjẹ́ fún ẹ. Èèyàn tẹ máa súnmọ́ tẹ́ pé tó bá ti bàjẹ́ fún ẹ, nínú ẹ̀ máa dùn. Sá fún wọn nítọ̀hún. Ẹ̀yin ò rí pé àwọn òtòṣì èèyàn, àwọn òtòṣì èèyàn, àwọn tó máa gbé gàrí wá fún. Kí Lizzy máa sọ yí pé wọ́n bóun gbé gàrí wá, òtòṣì èèyàn bẹ́ẹ̀ gbé gàrí wá àtẹ̀pọ̀. Òtòṣì èèyàn, oúnjẹ òtòṣì ni Lizzy máa ń jẹ. Kó ba lè fi wọ́n ṣoògùn owó. Àsìkí kínkínní tó wà nínú ìgbésí ayé wọn, àyàtúgbà. Àwọn òtòṣì èèyàn ló yí wèrè ká. Yes, oh, you are right. My sister-in-law in UK said Priscilla wedding, they were watching. God will bless you. And it was talk of the town. Everywhere. Everywhere. It was talk of the town. Everywhere. Everywhere. God will bless you. She was, yes, auntie. She also wants to be a center of attraction. And she was nobody. Nobody like you. Kò sẹ́ni tó like ẹ. Kò sí owó ẹ kankan tó fi wọn ẹ̀dá lọ́wọ́. Ah, òun máa ń ṣe fún àwọn ẹ̀dá, òun máa ń ṣe kíní. Ordinary cake tó bá fẹ́ lọ gbé fún àwọn ọmọ, àwọn less privilege, ó máa sọ lórí social media. Mo lọ gbé kíní fún àwọn ọmọ aláìní. Àwọn ọmọ aláìní la máa ń kó lọ sí. Ṣọ́ ní kòkó wá fáwọn. Ọ̀dọ̀ àwọn ọmọ aláìní la máa gbóúnjẹ lọ. Wọ́n máa fi bùgá ni. Wọ́n máa fi bùgá. Ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ wọ Gucci. Òun ló kọ́kọ́ wọ Versace. Táwọn Versace wá tó wá sí Versace. Òun ló kọ́kọ́ wọ Versace. Kí àwọn Versace ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣe Versace. Òun ló kọ́kọ́ wọ̀. Ó sì èyí. Wọ́n copy Versace títí ẹ̀yẹn lára ẹ̀ ni. Wọ́n copy ẹ̀ lára ẹ̀ ni. Olórí burúkú oní Versace. Ìgbà tí wọ́n copy Versace títí ẹ̀yẹn, àwọn òun làwọn Versace wá sọ tí wọ́n di Versace. Ó ti ẹ̀yìn sìn. Versace ní títí òun ló kọ́kọ́ wọ̀, torí ẹ̀ ló ṣe jẹ́ Versace. Ìgbà tí àwọn Versace wá copy ẹ̀ lọ́wọ́ pé tí wọ́n ní Versace. Ó ti ẹ̀yìn sìn, òun ló kọ́kọ́ wọ̀. Nígbà tó máa wọ MIU yẹn náà, àbí MUI dẹ̀ ni. Òun ló kọ́kọ́ wọ mìrìnmìrìn, mìrìnmìrìn. Ìgbà táwọn mìrìnmìrìn wá rí, wọ́n wá lọ gbé tiwọn sí MIU. Ó ti ẹ̀yìn sìn, àbí MUI dẹ̀ ni. Òun ló kọ́kọ́ wọ Versace. Àwọn Versace ló copy ẹ̀ lọ́wọ́ sọ tí wọ́n di Versace. Kò ń ṣe pé kò rówó ra Versace. Àwọn Versace, àwọn Versace, àwọn ló copy ẹ̀. Wọ́n wá sọ tí wọ́n di Versace. Versace gangan ni. Ó ti yé yín sìn. Versace gangan ni. Ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ wọ Versace. Olórí burúkú olòṣì. Ó ti fi fake, ó ti fi gbá wa, ó ti fi AliExpress, ó ti fi bá tiwa jẹ́ lórí social media yìí. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí sìn, mi ò lè mọ̀ pé Versace ni, Versace ni. Mi ò lè mọ̀. Nígbà tá a mọ̀ spelling yẹn, báwo la ṣe fẹ́ mọ̀? Ibo ni mo ti fẹ́ mọ̀ pé MIU àbí MU, MU ni mìrìnmìrìn, mìrìnmìrìn tó wọ̀ sọ́hùn yẹn. Màá rò bí á designer náà ni. Nígbà tí mi mọ̀ kankan, níwà wá tá a mọ̀ kankan báyìí sí, ó máa jọ wá lójú ọmọ òbí brand lórí burúkú wa. A ní mọ̀ pé ó ṣì ní ìwèrè wọ̀. Àṣewèrè ò ní shine, kò ní Chanel kankan lọ́rùn. Àṣewèrè ò ní Gucci kankan lẹ́yìn àyà. Gucci ni wèrè ń wọ̀ sọ́hùn. Òun ló kọ́kọ́ wọ Gucci. Táwọn Gucci gangan wá rí pé Gucci ni. I'm telling you, òun ló kọ́kọ́ wọ mìrìnmìrìn. I'm telling you. Olórí burúkú kàkà kó kọ́ sí, kó sọ di Mirinda. Wèrè lọ wá, ó lọ wọ mìrìnmìrìn. Very local. Very, very local. Èmi ni mo kọ́kọ́ jó, kó tó wá máa jó. Ìwọ ló kọ́kọ́ jó. Ó ti yé ẹ̀ ń sìn, Lizzy. But ìwọ ló ń ṣorí burúkú lọ́wọ́ ẹ̀ ń sìn. Kò sẹ́ni tó fẹ́ súnmọ́ ẹ. Ọ̀hún tí ẹ fẹ́ ra nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tó tà wọ́n, ó wá gbé ọmọ ẹ. Ó wá ní ẹ, ó wá gbé ọmọ ẹ. Ah, Lizzy, nǹkan tó yẹ kó o. Kò ṣe pé mo fẹ́ fi bú ẹ, torí mo ti gbàdúrà fọmọ yẹn. Anyway, kì í ṣe pé mo fẹ́ fi bú ẹ. Ó gbà ládùúrà fún un. Pé bí mo ṣe gbàdúrà fún nìyẹn, ìgbà yẹn mò ń gbàwẹ̀ lọ́wọ́, ìgbà tó gbé fídíò ọmọ yẹn jáde, tó ń ta, tó ń bẹ ẹ kó aṣọ. Kò pè é ní mọ́mì rí. Ó ti yẹ, mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa máa dùn ẹ́ lọ́kàn ni. Ṣùgbọ́n mo gbà ládùúrà fún ọmọ yẹn. Gbogbo ohun tó mú dání ní ohun, kí Ọlọ́run bá mi la ohun ẹ̀. Because ó máa pé 4 In the next one week now, by next week, ó yẹ kó pé 4. Ọlọ́run bá mi là lóhùn. Ó wá, ó tẹ́ra mọ́, ó tẹ́ra mọ́ pé ah, wọ lọ́hùn, kí mo lè ṣe, ibo mo lè wọ̀ lọ? Ṣùgbọ́n káyé àwọn èèyàn bàjẹ́, káwé àwọn ó mọ̀ bóyá àwọn ọ̀rọ̀ òdì tó ń sọ níbi tọmọ yẹn wà. Ṣé o mọ̀ pé tọmọ yẹn bá fẹ́ wá bá ẹ, ó mọ bó ṣe máa ń sọ pé kán ẹ wá gbé, wá gbé wá. Ó máa ń ṣe bí àwọn èèyàn rí pé wọ́n kọ́ ló bí. Ó máa ń rí pé wọ́n rí tara ọmọ lọ́wọ́ ẹ̀. Ó máa ń ṣe bí pé ìgbẹ́ ni kán wá gbé, kán wá gbé, kán má súnmọ́ bí, kán má súnmọ́ bí. Bó ṣe máa ń ṣe ọmọ tó pè lọ́mọ ẹ̀ máa wò báyìí gbà mí pé ah, ọmọ pé nígbà yẹn mo fi bínú sọ fún yín pé wáì tó wẹ́ lómi, because iṣẹ́ yẹn ti pọ̀jù fún Àríkẹ́. Ó ní ẹ ẹ ìwé èèyàn tẹ lè trust, because Àríkẹ́ lè ti sùn lọ tọmọ máa fi bọ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ó lè ti sùn lọ tọmọ máa fi bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé ẹni tó bí ọmọ, ṣé o mọ̀ pé kò ní lè le bẹ́ẹ̀ yẹn? Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ìwọ ló bí ọmọ yẹn, ò ní le bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ ń sìn, èèyàn tó bí ọmọ fún ara ẹ̀ gangan kò ń gbé ọmọ ṣépè bó ṣe máa ń gbé ọmọ ṣépè. Àgàn ni ẹ, Lizzy. Lizzy tó yẹ pé oyún bàjẹ́ lára ẹ̀ lẹ́ẹ̀mejì nínú oṣù kan. Àgàn ni. The child was deprived of breastfeeding from her mother. Yeah, I'm telling you, ìjọ́ tí ọmọ yẹn, ó ti yẹ, ìjọ́ tí ọmọ yẹn bá fojú kan, kí lorúkọ ẹ̀, bá fojú kan ọmọ ìyá ẹ̀ gangan gangan jẹ́ ló máa pe mọ́mì. Kò lè pe ẹ́ mọ́mì títí láéláé, kò lè lanu sọ pé mọ́mì. Ibi tí Ọlọ́run ti fún ẹ ní pàṣán nìyẹn. Ó ti yẹ ń sìn, pàṣán tọ́lọ́run fi nù ẹ́ nìyẹn. Kò lè pe ẹ́ mọ́mì ìgbésí ayé ẹ̀, kò lè pẹ́, kò lè lanu, kò fún ẹ ní dùnú. Kí nìyẹn fún ẹ ní dùnú? Ó tún gbé ọmọ yẹn pé kó bẹ́ẹ̀ polówó, àwọn èèyàn tó aṣọ yẹn náà wọ́n rà, wọ́n rà, because ọwọ́ ara ẹ báyìí ló fi lé àwọn èèyàn dànù. Kò yẹ. The only èèyàn gidi tó wà nínú ayé ẹ̀, agbọ́ ti kúyọ̀ ni wọ́n wà. The only best people nìyẹn nínú ayé ẹ̀. Àwọn nìkan ló lè ná dọ́là sí fún ẹ, ó lé wọn dànù ni. Àwọn nìkan ló máa ṣe birthday, irú birthday tó máa ṣe ní next week nsìn, àwọn nìkan ló lè gbé gift ńlá wá. Àti àwa, èmi àti agbọ́ ti kúyọ̀ la lè gbé gift wá. Irú èmi sí, gift ńlá ló máa ń gbé wá. Ó ti yẹ, gift ńlá ó kéré jù ní 500,000 tí máa ná fún birthday ọmọ ẹ̀. Ó kéré jù ní. Mo dẹ̀ ní receipt ẹ̀ o. Mo ní receipt tó 2024, mo ní o. Mo ní receipt 2024, mo ní 2023 náà, mo ní o. Mo ní receipt 2024 tí màá dẹ̀ present ẹ̀ níjọba ẹ̀ díẹ̀. Ẹ má bu o tí bá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mo fi celebrate ẹ̀ ní o, ó ti yé yín. Ẹ má kọ̀ nǹkan tí o dẹ̀ má mi celebrate ẹ̀ ní o, ṣó ti yé yín sí? Ẹ jẹ́ ká yọ ọmọ èkó mẹ́. Personally, mo like ọmọ yẹn. Ṣé kò yẹ tí bá celebrate ọmọ yẹn, ó ti yé yín sí? Ẹ má bu. Ẹ fi mi àti Lizzy lẹ̀. Lizzy nìkan face oríṣi ọmọ yẹn, ó ti yé yín sí? Ẹjọ́ ẹ bá mi celebrate ẹ. Ṣé kò yẹ yín sí? Aláyé bàjẹ́, aláyé rún. Very wicked soul. She's too wicked. This is the wicked soul. Torí Ọlọ́run mọ̀ mọ̀ sọ ní àgàn ni. Ọlọ́run mọ̀ mọ̀ ya Lizzy làgàn. I'm telling you. You see Lizzy ṣáà máa lù láti pasún. I saw one of her video when she asked someone to take the child away when the child started voice drama. Tẹ́wá ìbóyè máa ń ṣe ọmọ yẹn sẹ́ẹ̀. Ẹ máa bínú kúrò lórí péjì ẹ̀yìn. Ọlọ́run bá ń gbọ́. Àìsàbíamọ́. Wàá tiẹ̀ sì dìde, wàá attend sí, àbí kò gbé, kò ṣó ọmọ yẹn ní love rẹ̀. Gbogbo fake love orí social media yẹn, bàbá fake ni. Fake ni. Ó máa lé ọmọ yẹn bí ìgbẹ́, bí pé ọmọ yẹn yàgbé sára, pé máa ń ṣe fọmọ yẹn nìyẹn. Bàbá wá sórí social media wá lọ́mọ ẹni. Ọmọ tó ń sọ pé o fẹ́ tìtorí ẹ̀ kú, o fẹ́ tìtorí ẹ̀ ṣe bàbá bàbá lábúlé kú, pé tìtorí ẹ̀ ló ṣe ń ṣe oògùn lọ́dọ̀ bàbá lábúlé, àbí ló ṣe ń ba tàwọn everybody jẹ́ lórí social media. Ọmọ náà ò kì í show affection sí, ó ń show affection sí. Mo tẹ̀ sọ pé ìwọ kọ́ ló bí náà, kó sì lọ. Ẹ jẹ́ gbọ́mọ lọ fún Rótìmí padà, because èmi mọ̀ very very very, I'm very very sure pé ìjọ́ tí ọmọ yẹn bá rí Rótìmí, ìjọ́ yẹn ló máa pe màmá ẹ̀. Ọmọ yẹn mọ̀ ọmọ tó fẹ́ pè ẹ́ níyà, ó sì yẹ kò fẹ́ pè ẹ́ níyà. Ìjọ́ tó bá rí Rótìmí sójú báyìí, ọmọ yẹn dẹ̀ máa pe mọ́mì. Wá rí, lọ́kọ́ sílẹ̀, lọ́kọ̀ rẹ̀ yẹn sílẹ̀, wá rí. Ó sì yẹ ìgbésí ayé ẹ̀, gbogbo ọmọ tó máa ń pè lórúkọ oríṣiríṣi, ó ti rí Ọlọ́run ṣe mọ̀ọ́mọ̀ ju eléyìí sínú ìgbésí ayé ẹ̀ nìyí. Ó ti yẹ, kò sọmọ tó kì í pe òun lórúkọ burúkú, kò sọmọ tó kì í fún lórúkọ burúkú. Kò yẹ ẹ̀sìn. Wàá parọ́ mọ́ ìyá wọn, wàá parọ́ mọ́ wọn. Ah, aláyé bàjẹ́ ni ẹ. Lizzy tóyún bàjẹ́ lára ẹ̀ ní last week, lálẹ́ àná náà oyún tún bàjẹ́ lára ẹ̀. Oyún máa ń bàjẹ́ lára òun ṣeré ni. Ẹni tí ò lóyún látàrọ̀ dàlẹ́rí, because ó ti mọ̀ yí pé òun ò rí ọmọ tóun máa jí So oyún yẹn máa bàjẹ́ ni, a máa parọ́ fún yín ni. Oyún yẹn máa bàjẹ́ ni, máa bàjẹ́, máa bàjẹ́, máa bàjẹ́, máa bàjẹ́ títí tí tó máa fi rí ọmọ tó máa fi lọ jí gbé. Kò tí ì rí ọmọ tó fẹ́ jí gbé. So oyún máa ń bàjẹ́ lára ẹ̀ ní gbogbo ìgbà ni. No be she born, no be she born o, no be she born. Agan ni o, bàbá àgàn. Èèyàn tó máa ń gbọ́mọ ọlọ́mọ ṣépè bẹ́ẹ̀, agan ni. Èèyàn tó mo mọ speaker kan gùn náà lórí social media tó jọ́ ọmọ ayé, ó ti yé yín, tẹ́ pé kò tí Ọlọ́run tiẹ̀ fún lọ́mọ, ẹ lè rí kó máa gbọ́mọ ṣépè. Ọlọ́run ti fún lọ́mọ, ẹ lè rí kó máa gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè láyé láyé. Ẹ lè rí láyé láyé kó máa ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ láyé láyé. Ẹ lè rí kó gbọ́mọ ọlọ́mọ kankan ṣépè. Gbọ́lọ́run ṣe tí fún lọ́mọ tó, ó ti yé yín sìn, kó wá ní pé ìwọ gbọ́mọ ẹ wá síbí kẹ́ máa fún lépè. No, kò ní ever ṣe wọ ẹ̀ bọ́ ìwọ a máa gbọ́n. Àwọn èèyàn mọ̀ pé ò bímọ sáyé. I'm telling you guys. Ọlọ́run fọwọ́ wẹ́ má pè lábí òun náà ń jẹ́ ká bí abí òun lọ́mọ o. Ẹjọ́ ọ̀pẹ́ mi ò yé ti ọmọ ẹ̀ yẹn ti gbọ́ tó bá ṣe nǹkan tí ò dáa, ó ti yẹ mọ̀ kó ní àwọn blogs tó máa ti ń kọ. Ta ní pé blog tó ń kọ rest in peace yẹn, ó ti yẹ yín sìn, ta ní pé àṣẹ fún padà, ó sì máa continue láti máa ṣe bẹ́ẹ̀. Ó ti yẹ yín sìn. Nígbà tó rí i pé wèrè máa nìyẹn, sísà mi olú something, ẹ jẹ́ n ka message yẹn nísòwò ẹ nísòwò àǹtí sísà mi olùsàn, ẹ bá mi wèrè máa ní Yínká yẹn ní táyé ẹ ti bàjẹ́, ní tí wọ́n ṣe nǹkan rere. Ẹ jẹ́ àti ẹ̀bẹ̀ lọ́wọ́ Yínká pé ṣó ti ṣe nǹkan rere ni. Ẹni tẹ́ pé tán bá pe yé pàrìpàrì, yé pàrìpàrì, wèrè ń sìn. Ẹni tí ò mọ Ọlọ́run, ẹni tí ò sin Ọlọ́run. Ẹ̀yin náà wo bí Yínká ṣe rí pẹ̀lú gbogbo owó tó ń rí láyé ẹ̀, pẹ̀lú gbogbo owó tó ń rí lórí péèjì ẹ̀, owó bí ìgbésí ayé ẹ̀ ṣe rí. Tí Yínká bá máa ṣe birthday báyìí, kò jọ bí wèrè, kò jọ bí asínwín, bó ṣe máa ń rí nìyẹn. Kò jọ bí wèrè, kò jọ bí asínwín. Ṣẹlẹ̀ ló fẹ́ bí Priscilla. Tí Yínká bá bí wo Priscilla yẹn lọ́mọ, wàláì kò ní ṣorí burúkú lórí social media, kò ní máa sọ̀rọ̀ okó okó tó ní kankan nínú ẹ̀gbẹ́ sílé. Bí Yínká ti sọ̀rọ̀ okó títí títí títí, kò rí ẹyẹ kan nínú ẹ̀ láti gbé sílé. Kò sí kankan tó fẹ́ gbé sílé yàtọ̀ sáwọn ọmọ bus stop tó ń sanwó lóbò Yínká. Àwọn ọmọ bus stop ló máa ń sanwó lóbò Yínká. Wọ́n máa fi òbò Yínká ṣeré, wọ́n máa fi ṣe pọ̀tọ̀pọ̀tọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀, wọ́n máa bẹ́tọ̀ sí pọ́à. Àwọn ọmọ bus stop ló ń bẹ́tọ̀ sóbò ẹ̀. Pẹ̀lú bó ṣe sọ pé òun kàwé tó nílùú òyìnbó, àwọn ọmọ bus stop ló ń sanwó sóbò ẹ̀. Ojoojúmọ́ ló ń pariwo kó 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 kó. Kò sí okó kankan tó fẹ́ gbé Yínká sílé, kò sí. Ayé yẹn ti bàjẹ́, ó ti yọ̀ọ̀dí níṣojú ayé ẹ̀. So tó bá bí wo Priscilla yẹn lọ́mọ, àbí tó ní wo Priscilla yẹn nínú ọmọ tó bí, ayé ò ní máa pariwo, kò ní lè, ìtìjú máa mú, kò ní lè pariwo kó, because kò sẹ́ni tó fẹ́ ní àná owó Yínká yẹn lánàá. Kò sí. Ọmọkùnrin wo gidi ló máa wo ọmọ ẹ̀ pé jẹ́ ń fẹ́ ọmọ ẹ̀? Yínká tó wá sọ pé òun fẹ́ ní ẹ lánàá, wọ́n máa tọ́ka sí pé ah, ìyá ìyàwó mi nìyẹn ló ń pariwo kó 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 kó. Kò sí, kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣá tó fẹ́ ní ẹ lánàá, kò sí. Wọ́n ti mọ̀ pé ó máa balẹ̀ ayé wọn jẹ́ ni, kò yé ẹ. Kò sí, kò sẹ́ni tó máa fẹ́ fi ọmọ ẹ̀ ṣàná. Nǹkan tá a máa sọ fún yín nìyẹn. Ẹ má fi ọwọ́ ara yín ba ọlá ayé yín jẹ́, ọlá ayé àwọn ọmọ yín, torí ayé tiẹ̀ ti bàjẹ́. Yínká, ẹ má fi ọwọ́ ara yín ba ayé àwọn ọmọ yín jẹ́, torí ayé tiẹ̀ ti bàjẹ́ náà. Ayé tiẹ̀ kò ní rẹ́mẹ́dì. Má wàá fi ọwọ́ tiẹ̀, má ti fi ba ayé ọmọ ẹ̀ jẹ́. Bí Lizzy tó sọ pé òun máa ṣe wedding fọmọ, ta ló fẹ́ fọmọ ẹ̀? Ta ló fẹ́ fẹ́? Kábọ̀sibọ́sí o máa rí wedding Priscilla yẹn ṣe láyé láyé, kò sí. Ta ló fẹ́ fọmọ ẹ̀? Àwọn ta ló fẹ́ mingle pẹ̀lú ọmọ ẹ̀? Ìwọ ló ti gbinlẹ̀ pé kọ́mọ ẹ lọ sí school sí, kò ní sẹ́ni tó fẹ́ associate pẹ̀lú ẹ̀, kò ní sí. Everybody máa wọ́n ọmọ wọn ni, àfi kọ́ máa mọ̀ school tọmọ ẹ wà. Ṣé kò yẹ? Everybody máa wọ́n ọmọ wọn ni. Má bá ọmọ yẹn ṣeré o, don't near that girl o, her mother is this, her mother is that, her mother is this, her mother is that. Kò ní sí. Ṣé kò yẹ? Ọwọ́ ara ẹ ló fi balẹ̀ ayé àwọn ọmọ ẹ jẹ́. Ó ń ṣèyàn ló ṣépè fọmọ ẹ. Kò ń ṣèyàn ló ṣépè fọmọ ẹ, kò sí. Ṣé kò yẹ ń sìn? So guys, alábòsí mà nìyẹn. Ìyẹn tó ń wojú rere Lizzy, ìyẹn ń wojú rere Lizzy ni. Ẹni tó ní good platform, tó fẹ́ sọ platform ẹ̀, ó fẹ́ sọ platform ara ẹ̀, ó fẹ́ sọ di bully platform. Ó rò bí wọ́n máa tẹ̀lé ẹ, ó bí àwọn èèyàn máa tẹ̀lé ẹ. Nígbà tó bá sọ platform ẹ̀ di bully platform, ó bí àwọn èèyàn máa tẹ̀lé ẹ. Do you think they're gonna follow you? They are not gonna follow you. I'm telling you, they are not gonna follow you. They just want to this o kò fẹ́ dísọ ayé ẹni. Yínká, ṣé kò yẹ ń sìn? Ẹ fẹ́ jẹ́ káwọn ayé àwọn tí ayé wọn ti bàjẹ́. Ta ló wò bí òfin spice, òbí òfin spice Lizzy, òbí òfin spice Esabod, òbí òfin spice Esabod pé ẹ ṣèbí Esabod mọ Ìyábọ̀ Òjó ẹ, nítorí pé Esabod mọ Ìyábọ̀ Òjó jẹ́ máa bá gbogbo nǹkan tí Esabod bá mọ̀ jẹ́. Ìwọ tó yẹ pé alábòsí, alábòsíá, alábòsí gidi.
Ìwọ ló máa dúró tó máa lọ bá Esabod tó máa lọ pé o, wàá lọ pé lẹ́lẹ́yìn ni o. Àwọn táwọn lórí social media àmọ́ kó ti lọ pé lẹ́lẹ́yìn o. Tí nǹkan bá wá bàjẹ́ tán, ìwọ náà ló máa tún lọ sáré lọ gbé bòhùn fún. Ìwọ náà máa tún sáré lọ gbé bòhùn fún Esabod. Wọ́n ṣe ṣọkí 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 ibi tó sọ̀rọ̀ kó dé kò tẹ́ lọ́rùn, wàá sọ̀rọ̀ kó tán, wàá tún máa lọ ṣe ṣọ̀kí ṣọ̀kí, máa lọ ṣe gbé bòhùn káàkiri, máa lọ ṣe gbé bòhùn kiri. Èmi wò bí tó bá jẹ́ speaker, normal life ẹ ó máa normal. Mo mọ̀ pé normal life ẹ ó máa worst. Èmi ò bá tó yẹ kó o ti sọ̀rọ̀ kó lórí social media, kò yẹ kó tún máa lọ ṣe yàmàyàmá. Ó ti sọ gbogbo ọ̀rọ̀ tán, ó yẹ kó relax ni. Èyí tó kù yẹ kó fi gbogbo olórí burúkú ẹ̀ wá máa wọnú WhatsApp kiri ni, wàá máa lọ máa bá wọn ni. Kò sí ẹni tí ò kí ń lọ ń bá. Ó dẹ̀ ní nọ́mbà rẹpẹtẹ ni, nọ́mbà rẹpẹtẹ ló ní. Ó wà relax. Ìwọ tó yẹ kó ìwọ ó wá di 2020, láti 2024 ló ti bẹ̀rẹ̀ orí burúkú yẹn, láti 2024. Láti 2024 ló ti bẹ̀rẹ̀ orí burúkú yẹn, láti 2024, láti 2024. Ṣé kò yẹ yín sìn? Ìyẹn olórí burúkú wèrè aṣẹ́wó Germany tó lọ sí Libra, wèrè olórí burúkú tó yẹ pé Libra ní ayé ẹ̀ ti bàjẹ́. Ó ti bí gbàrà o. Kò ń ṣe káwọ́ white tó wà nínú ilé ẹ̀ ló bímọ fún o. Kò ń ṣe káwọ́ white ló bímọ fún o. Ó ti bí bí méjì kan fún ọkùnrin kan o, fún ọkùnrin méjì mélòó kan o. Ó ti yẹ yín sìn. Ó ti bí ọmọ méjì fún ọkùnrin méjì. Ó ti yẹ yín sìn. Kó tó wá rí káwọ́ white o, tó yẹ kó wá bí gbogbo ọmọ tán fọ́ lọ́dọ̀ káwọ́ white, wọn ò tọrọ wèrè olórí ibú. Tí wo Priscilla yẹn wá wà nínú ayé ẹ̀, ṣé ìyá ẹ̀ máa ṣe afọ́lẹ̀? Ìyá ẹ̀ máa ṣe afọ́lẹ̀ lójú títì ẹ́? Olórí ibú. Tí irú Priscilla bá wà nínú ẹbí ẹ̀ Zidọ́gì, ṣé ìyá ẹ̀ tó ń ṣe afọlẹ̀ lójú títì, ṣé ó máa ṣe afọlẹ̀? Ìyá ẹ̀ kò ní gáàsì ńlé, kò yẹ igi ni ìyá ẹ̀ fi ń dáná. Ṣé ìyá ẹ̀ máa fi lògì dáná? Tó bá ní wo Priscilla nínú ẹbí, ìwọ lórí burúkú. Ọpẹ́lọpẹ́ mọ́ mi Rosula, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́ mi Rosula, ẹ bá mi show love fún Rosula, ẹ bá mi show love fún màmá yẹn, ẹ bá mi show love fún. Ọpẹ́lọpẹ́ Rosula tó ní pé kán fún ẹ lówó, pé kán lọ bẹ́ẹ̀ fi ṣe mọ̀mí mú ẹ, mọ̀mí mú ẹ nìkan lẹ́yìn tó ti bí gbogbo ọmọ dọ́sìnì, ọmọ dọ́sìnì tó ti bí láyé ẹ, tó fẹ́ fi gba benefit. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ tó wá sílùú òyìnbó tó rí ṣe, ó lọ ṣì ẹ̀dá wálé, awáyé wá pasán, awáyé wá pòfò. Ìwọ fẹ́ bú Priscilla, ìwọ tó jẹun kánú, ìwọ ọmọ bí omíyalé ṣe ń ṣe, ìwọ ṣe bẹ́ẹ̀ náà kó gbáyà ẹ̀ báyìí. Àti airport lọ́mọ ti fi ẹ́ sẹ́wọ̀n wàláì, àti airport. Ó mọ̀ pé kan ó ṣe kan lẹ̀ tẹ́lẹ̀, ṣó mọ̀ pé ó lọ bá kí lorúkọ ẹ̀, ìyá kẹsẹ́ẹ̀tì táyé ẹ̀ ti bàjẹ́, ó mọ̀ pé ó lọ bá yẹn ni. Ó ti yẹ tán lọ́ bẹ́ẹ̀ sí lọ́ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Sista Jókòtádé wà lára àwọn tí ìyá kẹsẹ́ẹ̀tì lọ pè. Ó mọ̀ pé Sista Jókòtádé wà lára àwọn tó lọ bá tán lọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àǹtí Ìyàbọ̀ àbí kí lorúkọ ẹni tán lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi gbé ẹ lọ sí kọ́ọ̀tì. Ó rántí jámbàtà ẹ, ó rántí bó ṣe ìwọ tó yẹ kó lè ní ẹ, nǹkan tó máa jẹ ò jẹ́ kó gbọ́n, ayé ẹ ti bàjẹ́. Tí ìwọ Priscilla ẹ bá wà nínú ẹbí ẹ, olórí burúkú, ò ní lọ sí já, ò ní lọ sí kí lorúkọ ẹ, Libra, láti lọ ṣiṣẹ́ aṣẹ́wó kí ìyá ẹ lè máa fi jẹun. Tí ìwọ Priscilla bá wà nínú ẹbí ẹ, ìwọ tó yẹ pé kò sí ìwọ Priscilla nínú ẹbí ẹ fún fourth generation ẹ, ẹ lè rí ìwọ Priscilla láyéláyé. Fourth generation, ìwọ náà wò gbèsè ayé ẹ, òbí gbèsè ayé ẹ, gbogbo èso inú ẹ tó máa kó jáde, wo skin wọn bó ṣe rí, bí àwọn ọmọ tó ń wà ní Yaba, ó dàbí àwọn ọmọ tó ń lélẹ̀ ní Yaba ni. Kò sí skin wọn, dàbí ọmọ tó wà nílùú òyìnbó. Nígbà tí Kwame máa kó gbogbo wọn jáde, wọn dàbí ọmọ tó wà nílùú òyìnbó. Wọ́n ṣe lọ́ dàbí panṣọ́, wọn dàbí àwọn ọmọ tó ń bí sílùú òyìnbó. Wọn náà ò gbèsè ayé ẹ nígbà tẹ́ ẹ̀rọ oúnjẹ gidi jẹ, ẹ̀rọ oúnjẹ gidi jẹ, ìwọ àti Káwọ́ White, ẹ̀rọ oúnjẹ gidi jẹ. Owó social media lẹ́yìn lé Facebook kò dé. Ìgbà tó Ọlọ́run máa mú yín, Facebook kò fún wọn lówó mọ́, kò síṣẹ́. Olórí burúkú, òṣìṣẹ́ nílùú òyìnbó, wèrè alábọ̀dó, òṣìṣẹ́ nílùú òyìnbó. Benefit ní ilé benefit ní wèrè ẹ wà, ilé benefit ní wèrè ẹ wà, benefit ní. Ọpẹ́lọpẹ́ mọ́mí Rosula tó dá ẹ lókòwò, ọpẹ́lọpẹ́ mọ́mí Rosula, òun ló dá ẹ lókòwò. Tí mọ́mí Rosula ò bá dá ẹ lókòwò, wọn ò ní gbé iṣu £5 tí Káwọ́ White gbé lọ fún ọ̀dọ̀ ìyá ẹ̀, wọn ò ní gbé iṣu £5 lọ síbẹ̀. Iṣu £5 tí wọ́n fi lọ tọrọ ẹ lọ́dọ̀ ìyá ẹ̀, wọn ò ní gbé iṣu lọ síbẹ̀. Wọn ò bá má ní ìtàn. Rosula máa ṣe nǹkan nú ayé o. Ẹ bá mi kí mọ́mí Rosula, ẹ bá mi sọ mọ́mí Rosula pé thank you ma, thank you ma, thank you ma. Ọpẹ́lọpẹ́ mọ́mí Rosula, òun ló fi jẹ́ kí wọ́n lè tó ṣíà ni wọ́n lè tó ṣíà nínú ilé yín pé a máa fẹ́ ṣe mọ̀mí mọ́ ẹ o. Olórí burúkú, kí ló fi ṣe mọ̀mí Rosula? Ògì òmú igi ó fi gún ojú ẹ̀ láti ni. Ẹni tó jẹ́ pé òun nìkan ló ó mọ nǹkan tí Rosula ṣe nínú gbèsè ayé ẹ̀ ni, ó mọ nǹkan tó ṣe nínú gbèsè ayé ẹ̀. Wọn tọwọ́ ẹ rí. Ọkọ mẹ́ta ló ti fẹ́ láyé ẹ̀, kò sí kankan nínú wọn tó tọrọ ẹ̀. You are a Sarah, Sarah ló fi ẹ ṣe Sarah, Sarah. Bó bí yẹ iṣu £2, iṣu £1, ó ti yẹ àwọn ìyá ìwọ̀n ọgbà bọ̀. Rosula lówó yìí pé ah ah, wọ́n ti fi ọ̀rọ̀ yìí bú ẹ dáadáa lórí social media, wọ́n ti fi bú ẹ lórí social media. Rosula ló wá sọ yìí pé kán lọ tọrọ ẹ ní mọ̀ mi mọ̀ ẹ. Òun ló jẹ́ kí wọ́n rí sí àjókòó nílé yín. Ọpẹ́lọpẹ́ Rosula. Ajẹ́bẹ̀ wọn ní dáná ọgí, wọn ní ṣe jollof rice, wọn ní ṣe jollof rice. Pátí kẹ́ máa kọ́kọ́ ṣe nílé ayé yín, nínú ilé yín, Rosula ló gbé kalẹ̀.
Ó jẹ́ kí ìdè yẹn já nínú ilé yín. The first person tó máa kọ́kọ́ ṣe mọ̀ mí mọ̀ nílé ayé ẹ̀ nílé yín, ìwọ ni. Òṣùlà ló já, ló jẹ́ kí ìdè yẹn já. Ìyá tó bí ẹ gan wọn ṣe mọ̀ mí mọ̀ fún, bàbá tó bí ẹ kò ṣe mọ̀ mí mọ̀. Ìwọ ni first in history nínú ilé yín. Sí dọ́gì, ìwọ kọ́ ló máa bú Priscilla. Ó yẹ kó máa fi ọlá Priscilla tọwọ́ fún gbogbo àwọn wíníwíní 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 tó bí jọ. Ó ti yẹ bẹ́rẹ́ bẹ́rẹ́ tó bí jọ. Ó yẹ kó máa fọwọ́ ọlá Priscilla tọwọ́ ni, because mi ò bí ó lè dá fún ẹ. Òye ìyá mi ò bó lè dá fún ẹ. Ó yẹ kó máa fọwọ́ Priscilla tọwọ́ ni. I'm telling you, trust me now. Ó yẹ kó máa fọwọ́ ọlá Priscilla tọrọ ni. Tí ó bá kí ṣe, in fact, mọ́mí Òsúlà ó wẹjú. Màmá yẹn wẹjú ni o. I'm telling you, màmá yẹn wẹjú ni, màmá yẹn wẹjú ni. Òun lè ṣe wòye pé jẹ́ kán lọ tọrọ ẹ̀. Káwé white gan á tún jẹ lọ, Káwé white gan á tún jẹ lọ. Gbẹ̀rẹ̀ ó mọ̀ pé sàrà ni ẹ́, ó mọ̀ pé sàrà ni ẹ́, bọ́ǹtù owó ni ẹ́. Ta ló fẹ́ béèrè owó lọ́wọ́ òun? Kò sí. Ta lòun máa kóṣù lọ fún? Because alákìísà nìyá ẹ̀. Ta lòun máa kóṣù lọ fún? Kò sí. Ta lòun máa kóṣù lọ fún? Kò sí. Ìyá ẹ̀ tó mọ̀ pé opportunity ní kí wọ́n lọ sí Libra lọ ṣaṣẹ́wó. Ìyá ẹ̀ sọ yí pé opportunity ló jẹ́ nínú ẹbí àwọn. Nǹkan tí ìyá ẹ̀ sọ nìyẹn ìgbà tó ń interview ìyá ẹ̀, ìgbà tí tó lọ ń ṣaṣẹ́wó ní Libra. Ìyá ẹ̀ ní pé, ah, opportunity comes at once ni. Opportunity ni pé o lọ sí Libra lọ ṣaṣẹ́wó nínú ẹbí ẹ̀. Opportunity ni pé kí wọ́n lọ ṣaṣẹ́wó ní Libra. Olórí burúkú, olùṣà tó bo jẹun, olórí burúkú, ọmọ àtòbò jẹun, ọmọ ìyá afọlẹ̀, olóṣì, ọmọ ìyá alákìsà, kìsà grade one, alákìsà elébi, olóṣì, olóòrùn, olóṣì, olóṣì tó yẹ pé òbú ẹ ti ní fìsúlá. Ẹ ti mọ àwọn VVF tó máa mú wọn nínú òbú, òbú ẹ ti ní. Olórí burúkú ní HIV, Zainab ní HIV, olórí ibú, ọmọ òfò, olórí burúkú tó ti kó HIV, olóṣì. Òun àti Caro White tó jọ wà, wọ́n ti jọ kó HIV. Nítorí ẹ̀ láyé àwọn èso ẹ̀ ṣe dá. Olórí burúkú, ìwọ lépè lẹ́nu, ó lépè lẹ́nu, olórí burúkú. Babaláwo ẹ tó máa ń ṣe movie, tó ń ṣe babaláwo fún ẹ, tó yẹ pé movie ló kọ́kọ́ yàn láàyò níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ibi ajé ẹ̀. Ọ̀rọ̀ wà nínú mi o. Ọlọ́run, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún wa láyè ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Olórí burúkú ẹ, babaláwo ẹ tó yẹ pé inú movie, àmì ìfẹ́ dárúkọ ẹ ní Ọlọ́run wá ń gbọ́, ọ̀rọ̀ wà nù mí. Babaláwo ẹ tó máa ń lọ, tó máa ń sọ pé ẹ ọmọ Ìjẹ̀bú ni ẹ, ọmọ lọ ṣègùn lọ́dọ̀ babaláwo ni, ọmọ lọ ṣègùn lọ́dọ̀. Nollywood ló ti ṣe movie, Nollywood ló ti ṣe movie kó tó wá bẹ̀rẹ̀ ìbí ṣe oògùn, oògùn tí ò pé tó ń ṣe fún ẹ, kò ní da fún ìyá ẹ. Ojú kan náà lolórí burúkú ẹ wà bí omi adágún. Ojú kan náà lolórí burúkú ẹ wà bí omi adágún. Olórí burúkú ẹ ò pa ó jẹ, ó kúrò ní kíláàsì kan náà. Àwọn kíláàsì alákìísà ló ṣe wà. Olórí burúkú, ìyá ẹ ò tí ì lè ra wọn sórí, honestly speaking. Ìyá ẹ kò tí ì wọṣọ gidi láti ìgbà tí mo ti mọ̀ ìyá ẹ. Ìwọ lófo, lórí burúkú, má ṣàǹfààní, awálé ayé má ṣẹ̀rí. Ìwọ lè ṣe ọmọ ìyá alákìísà. Ìwọ tẹ́ pé first class àkìsà níyà ẹ máa ń wọ̀. Kò ní bá mi dá fún yàrá ìyá ẹ. Ò ní ṣe rere nínú ayé, ò ní rí jájẹ. Ìwọ ló ṣe olórí burúkú, ìwà tọrọ jẹ, olórí burúkú tó yẹ pé ojoojúmọ́ ló fi ń tọrọ bára. Olóṣì, mọ̀mí ọba ńlá nìyẹn, kò sí iye tí kò fún ẹ rí. O máa tọrọ bára, o tọrọ bára débi ìgbà tó rí mọ̀mí ọba ńlá ní náà ní ọ̀dọ̀ mi, o tọrọ bára dọ́dọ̀ wọn náà. O tọrọ bára, ó ní iye tí màmá yẹn fún ẹ. Ìwọ lórí burúkú, olòṣì, ẹni tó wà nílùú òyìnbó tó ń tọrọ bára, awálé ayé má ṣe, olòṣì ẹ̀dá, kò ní bá mi dá fún ìyá ẹ. Ìyá tó bí ẹ kò ní dá fún. Ìyá tó bí ẹ máa ṣòfò ni. Ìyá tó bí ẹ á ṣòfò nínú òfò. Ìwọ lófò, ìwọ lóòrùn, ìwọ lórí burúkú. Wàá máa bú àwọn tó máa bí ó máa ó jẹ́ pé gbogbo ìwọ̀n ẹ pátápátá wọn á tọ́jú ẹ. Alátẹnujẹ, olè, alápá má ṣiṣẹ́, tó máa ń wá alápá má ṣiṣẹ́ gbọ̀ngàn, alápá má ṣiṣẹ́, olè, wherever bẹ̀lẹ́bẹ̀lẹ́ fún ẹ. Rí pé tí Lizzy ò bá ti fún lówó, ẹ rí pé tí Lizzy ò bá ti fún lówó, ṣé kò yẹ yín sìn? Ó ti yẹ yín, kò ní sọ̀rọ̀ mọ́. Tí ẹ bá ti wá fún lówó, ó ti yẹ yín, anywhere bẹ̀lẹ́bẹ̀lẹ́ fún ni. Olórí burúkú, olòṣì, olè, awáyé má ṣe rere, olóṣì, abirùn tó bí abirùn jọ, olórí ibú, òun first class abirùn, ọmọ òfò. Àbí nǹkan tí màá ṣe fún ẹ, màá fi yí ẹ pé ó ti yẹ. Ṣé orí babaláwo ẹ tó kúrò nínú Nollywood movie tó sọ̀rọ̀ ẹ̀ di babaláwo, máa jẹ́ kó mọ̀ yí pé òṣì ló ń gbélé ẹ lọ́wọ́, pé kò yẹ, ó máa ṣẹ̀sìn kú ni. Kò tí yẹ yà, wàá máa mú àmúbóhun rere ni, máa jẹ́ kó yẹ ẹ bẹ́ẹ̀. Ìwọ máa waste owó ni o, ó ti yẹ bọ̀, wàá máa bẹ́ mi wájú, torí ẹ̀yìn ẹ̀yìn lọ́mọ adìyẹ máa ń tọ̀ yẹ, wàá máa tó èmi bọ̀ lẹ́yìn ni. Ó sì yẹ yà. Ìwọ lófo, lóṣì, ọmọ wọn kí wọn, ọmọ wọn wò, ọmọ ìyá alákìísà, first class àkísà nìyẹ máa wọn. Ìyá ò wọṣọ gidi rí, olórí burúkú tó wà nílùú òyìnbó tí ò wọṣọ gidi rí, lóṣì, àtòbò jẹun, lórí burúkú, ìwọ lórí burúkú, ìwọ lóṣì, ìwọ tẹ́ pé ó máa ń tọrọ jẹ ni. Tó bá gbé wọn wá sórí social media, wá wá fi wọ́n gba owó. Olórí burúkú ẹ̀ ò ní kówó fún wọn. Wọ́n pé olè ní ẹ. Ìwọ tẹ́ pé first class àmú ọba, olè tó ṣí charity tí kò lè account fún charity tó ṣí.
Olè, ọmọ olè tó fi charity gbowó lórí social media tó ń jẹun. Olè. Ẹ̀yin máa wo bó ṣe ń lọ, ẹ máa wo ìyẹn ẹni tí ò lè solution to cough, ikọ́ tó máa pa, ikọ́ tó máa wú kú nìyẹn. Òye yìí wọ́n gbélé lọ́wọ́ ni, ikọ́ tó máa wú tó máa fi kú nìyẹn. Ẹ máa wo bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé tí wọ́n bá wà láyé yìí, ẹ mọ̀ pé Zainab ti fi ẹsẹ̀ sílẹ̀, ẹnu ló wá fi ń kan. Kò tí yẹ yín sìn. Àní ó ti fi ẹsẹ̀ sílẹ̀, ẹnu ló wá fi ń kọ. Ẹ mọ̀ pé mi ò ṣẹ́, ó ti yẹ yín sìn. Ibẹ̀ ló máa ti mọ̀ pé mo jù lọ. Máa jẹ́ kó mọ̀ yìí pé mo ju òun lọ. Nínú ayé yìí ló bá mi, máa dẹ̀ wo. Wàá dẹ̀ fi mí lẹ̀ lọ sáyé lọ ní. Zainab, ó tí ì rí nǹkan kan. Ọ̀la. Gbogbo owó tó forúkọ mi gbọ́, àìsàn ló máa fi wẹ̀. Ó tí ì rí nǹkan kan, ó tí ì ṣẹ̀ mí. Òye, máa dá sẹ̀ríà fún ẹ, máa jẹ́ kó mọ̀ pé ọmọdé ni ẹ́. I'm telling you. Wọ́n kéré. Dàgbé. Lizzy tó jẹ́ ọ̀gá ẹ̀ gan, orí pọ́ kéré. Ó ń jẹ ẹ̀sìn back to back. Lizzy tó jẹ́ ọ̀gá ẹ̀, orí pọ́ kéré. Ó ń jẹ ẹ̀sìn yẹn back to back. Ìwọ lórí burúkú olóṣì. Máa sọ fún yín pé ìgbà míì máa ń wà tó yẹ pé owó míì máa ń wà tó yẹ pé owó ẹ̀sìn, owó ìtìjú. Pé ah, no, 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 owó yóò kò tọ́, kò tọ́ sọ́nà. Joshua ti fún ẹ ní 10 million. Joshua ti fún ẹ ní 10 million. Olórí burúkú olóṣì. Ó tí rí nǹkan kan. Ó ní bọ́ nínú ikọ́ yẹn. Ikọ́ yẹn ló máa padà pa ẹ̀. Ó sì yẹn sìn. Wo ló ṣe aláyé bàjẹ́ aláyé rúru. Àti ẹ̀jẹni tó jẹun tẹ́lẹ̀ kùn. Àjẹni tó jẹun tẹ́lẹ̀ kùn. Kò tí yẹn sìn. Àti ẹ̀jẹni tó jẹun tẹ́lẹ̀ kùn. Ẹni tí ò jẹun tẹ́lẹ̀ kùn. Olórí burúkú. Tó yẹ pé má jẹ́ n sọ̀rọ̀. Kò tí yẹ. Má jẹ́ n sọ̀rọ̀. Ìwọ tó yẹ pé ẹ̀bù ló ń gbé fún. Ẹ̀bù. Ó mà tìgbà tó ti ń ṣògùn ni. Ìwọ Zainab olórí burúkú yìí. Ó mà tìgbà tó ti ń ṣògùn ni. Owó tìgbà tó lọ́wọ́ gbogbo nǹkan lọ́wọ́ Esabod tó fẹ́ fi kàn mọ́lẹ̀ nǹkan kan. Ó mà tìgbà tó ti ń ṣe ògùn. Ó mà tìgbà tó ti ń ṣe ògùn. Torí ẹ̀ laṣọ ẹ ṣe ń pọ́n. Kò sí yẹyẹ. Ìwọ máa ń ṣoògùn láti bà tèèyàn jẹ́. Ẹnikẹ́ni tó máa ń ṣe ògùn láti bà tèèyàn jẹ́, aṣọ ẹ̀ máa máa pọ́n ni. Aṣọ ẹ̀ máa máa pọ́n bí àkísà ni. Zainab ò bẹ́gbẹ́ mu, ò bẹ́gbẹ́ mu, ò bẹ́gbẹ́ mu. Wọ́n kọ́ ló fẹ́ sọ mí sí lára àwọn tí Rosula dá lókòwò. Kò yé ìyá ẹ̀. Kò yé ìyá ẹ̀. Ò bẹ́gbẹ́ mu. Bí thousands of thousands of bíi euro tí Rosula gbé fún ẹ kò fi ṣe business. Ó bẹ́gbẹ́ mu, ó jẹgbárun ni. Ó tán ni. Ó fi jẹun tán ni. Ó wọ gbogbo aṣọ yẹn tán ni. Ó rí kankan ta. Òkúta ní ẹ̀. Kò ní dá fún ìyá ẹ̀. Kò ní dá fún ìyá ẹ̀. Inú tẹ́yìn ọmọ ọdún 10 lèmi wà tẹ́mi ti wà nínú ọjà tí mo ti ń tajà. Ẹ̀yin kéré ẹbí tí ẹbí ló ẹ má wọlé lóye ni. Ọlọ́run, ẹ wọlé lóye. Ẹni bá bínú mi á wọlé lóye. Á wọlé lóye. Kò ní jẹpo níbi tó yẹ kó ti jẹpo. Kò ní jata níbi tó yẹ kó ti jata. Tó bá jata á ti pa lórí ni. Á wọlé lóye ni. Ẹni bá bínú mi. Kò ní dá fún ìyá ẹ̀. Òfò ni ìyá ẹ̀ máa gbé. Kí ló kàn ẹ́ láàrin èmi àti Lizzy? Kò ní dá fún ẹ. Ọdún 5 ò kì í ṣe kékeré láàrin èmi àti Lizzy. Kò kún ẹ́ bẹ́ẹ̀. Kò sí kan tó kàn yálà já ẹ láàrin èmi àti Lizzy. Èmi àti Lizzy la mọ ibi tá a gbé sí. Ó ti yẹ ń sìn. Lizzy ló jáde síta ló ní pé yes, ojú ogun yá. Pé òun fẹ́ dá ogun lẹ̀ kí n bóun yá. Kí ló kàn yálà já ẹ bẹ́ẹ̀? Lizzy ló bọ́ síta ló sọ pé òun fẹ́ dá ogun lẹ̀ láàrin èmi àti òun. Pé kèmi wá jáná ogun. Èmi ò dẹ̀ ń sá, arógun má sá lèmi. Òun lórí kìdí lèmi. Arógun má sá. Òye yá. Máa gbé ẹ̀mí Lizzy dẹ̀. Máa gbé gbóná without so much any banger. Máa gbé ẹ̀mí ẹ̀ gbóná. Ta ló ń jẹ́ Lizzy? Èmi ò ní, èmi gbẹ́ eléyín ni Lizzy. Eyín yẹn kọ́ ló máa fi gé mi jẹ. Eyín yẹn kéré gan. Ìgbà tí gbogbo yín wá tún jáde, ayé yín ò bàjẹ́. Ayé yín bàjẹ́ single handedly. Mo bà lé ayé yín jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Lizzy tẹ òbí ẹ wá gbèjà. Òun náà ó sì ń sunkún dọ̀la lórí social media ni. Ó máa sunkún kún ni, kò wá nísinmi. Gbogbo ojú ẹ̀ bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣé mo padà balẹ̀ ayé yín jẹ́? Mo padà balẹ̀ ayé yín jẹ́. Ẹ̀yin olórí burúkú olóṣì. Next time tó bá tún lé ayé wá, ó ti yẹ, tó bá ń bọ́ gbogbogbò wá sá lọ, ò ní gbẹ́rù ẹlẹ́rù. Ìwọ olóṣì aláyé bàjẹ́, ìwọ tó yẹ pé ẹrù títí ẹ, ó fa ágùn orí fà. Ẹrù ẹlẹ́rù ló fẹ́ fa, òun máa wù ẹ́. Ohun tí ń wù ẹ́ sìn yìí. Òye, very soon wàá máa gbó. Wàá máa gbó ọmọ bí ajá ṣe máa ń gbó, wàá máa gbó bí ajá. Àbí kó máa dún bí ọmọ bí olóńgbò ṣe máa ń dún, wàá máa dún bí olóńgbò. Wàá rò bí ikú ẹ ó máa dì bẹ́ẹ̀ ni o. Wàá máa gbó bí olóńgbò. Ò ní bá wọn fọhùn bí ọmọ ènìyàn. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́ aláyé rún tó fi gbogbo ojú ayé ẹ̀, ó tún dé Èkó tó lọ ń ṣoògùn. Èmi ìyá ẹ̀ lèmi jẹ́, olórí lèmi. Òye, òye. Tèmi bá bínú ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wàláhì.
Ìbá bínú. Ṣé wọn pé ojoojúmọ́ ni mò ń sọ lórí social media? Ẹ tí ì ṣẹ̀ mí. Kò yé yà ẹ. Ayé ẹ máa bàjẹ́ tí bá bínú. Wàláì. Olórí burúkú àwa ayé máa ṣeré. Olóṣì. Owó tó yẹ kó fi jẹ olórí burúkú ẹ, ó lọ fi ń ṣoògùn kiri. Wọ́n dẹ̀ ẹbú ẹbú ló ń gbélé ẹ lọ́wọ́. Because mo tún jù bó ṣe ń jù yá ẹ lọ nínú ayé sí ni. Ó lélelele ó bá. Ó dẹ̀ gbà forí. Kò yẹ. Because failure ni ẹ. Kí Rosula yẹn kó dá ẹ lókòwò kó dẹ̀ jẹ́ failure. You are a failure. Because you are a jealousy. Jealousy ni ẹ. Òye yà ẹ. Jealousy ni ẹ. Ìwọ ẹni ẹ wáyé má ṣeré. Ẹni tó ń gbèjà ní tó ń gbèjà fún Bukky Jesse. Ẹ̀yin tó yẹ pé failure ní jọ kí lẹ bá bọ̀ nínú kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ṣọ́n ti rí nǹkan tó pa Mohbad? Kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ìwà ó lulẹ̀ ní ẹ padà sínú ságà mi. Ẹ padà sínú ságà mi. Market. Ẹ̀yin olófo lòṣì awáyé awáyé wá pòfo. Ẹ̀yin awáyé wá pòfo ìbànújẹ́, ẹ̀yin olóṣì èèyàn, ẹ̀yin àdótòṣì, ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin tí nǹkan rere báyìí tí wọ́n lè wo ilẹ̀kùn nǹkan rere kò lè ṣí nínú ìdè ìṣẹ̀dá ẹ̀. Ìṣẹ̀dá ẹ̀ máa bẹ̀rẹ̀ sí kó oríire báyìí ibi tó máa ti ń pín oríire. Zainab òun ní bá wọn débẹ̀. Zainab Mustapha, gbogbo bí kí ìṣe ìṣẹ̀dá ẹ̀ bá wà, gbogbo nǹkan tó jẹ́ oríire kó ìṣẹ̀dá ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní kọ̀. Nǹkan burúkú ni kó máa wọ̀n mọ́ ìṣẹ̀dá ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. Èmi ni mò ń bẹ́ẹ̀ sọ. Nígbà dẹ̀ tó ṣetán máa tún pe ìṣẹ̀dá ẹ̀ sí fún ẹ. Ṣé kò yẹ? Ó ti yẹ. Ṣé o mọ̀ pé ìwọ ló ń lé ibi? By the time tí bá máa da gbogbo ẹ̀ fún ẹ, máa jẹ́ kó yẹ pọ́ ọmọ ìdólè mi. Má máa dà sí ẹ lára báyìí. Ìyá tó bí ẹ á sá 440. Wọ́n á bẹ̀ mí mi nígbọ́. Wọ́n á bẹ̀ mí mi nígbà. Olórí burúkú tó fẹ́ gbẹ́rù ẹ lẹ́rù. Lizzy gan rù ẹrù ń rò. Ọ̀hún wọ̀. Ojoojúmọ́ làṣírí ẹ̀ ń tú. Kò yé ìyá ẹ. Ìwọ ò lè lóyè àbí tèmi fún Lizzy. Ìwọ kéré. Ìwọ bá mission wá ní láti wá gba owó ni. Ìwọ fi òpé tóòtọ́ tóòtọ́ ni Lizzy fún mi ní 10 million. Àbí nǹkan tó lé ẹ wá nìyẹn, nǹkan tó gbé ẹ wá sínú ibẹ̀ ni o. Pé ó máa fún wọn náà ní 10 million. Jọ ṣó ti fún ẹ ní 10 million? The highest money tó máa fún ẹ náà ló ti fún ẹ yẹn nígbà tó ṣe bẹ́ẹ̀ dé. Òun ni that is the highest money. Ó máa tọrọ jẹ ni. Ìjẹ́ orí mi kí n tọrọ jẹ lórí social media. Orí mi kí n wá tọrọ owó nígbà tí mo bá Lizzy ṣe. Orí mi kí n máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Jọta ló wà lọ́dọ̀ Lizzy tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀? Akúṣẹ̀ ni gbogbo wọn. I am ready to say it. They are all born bastard. Akúṣẹ̀. Àwọn kò ní. Akúṣẹ̀ ni gbogbo wọn pátápátá. Àwọn tòṣì ló wà pẹ̀lú ẹ̀. Ni mo rí tí mò ń bọ́ nínú wọn. Thank God mo kúrò ńbẹ̀. Mo rí tí mò ń bọ́ nínú wọn. Mo mọ iye àwọn èèyàn tí mò ń fún ní owó oúnjẹ lóṣooṣù. Akúṣẹ̀ ni wọ́n. Ìwọ lórí burúkú. Ìwọ ń gbà lára àwọn tí ò nẹ́ni. Ìwọ lóṣì. Ìwọ lóṣì àwọn ayé wa pò fún. Ó máa wúkọ́ kú ni o. Tí wàá tún gbó. Wàá tún fọhùn bí ajá. Àbí kò fọhùn bí ológbò. Bẹ́ẹ̀ ni. Torí o ti taṣọ àgbàmọ́lẹ̀. Ó dẹ̀ di dandan kí ayé ẹ̀ papòdà. Ìwọ lóṣì aláyé bàjẹ́. Tó máa fi yẹ́ ẹ lọ sáyé lọ. Ó tí yẹ yà. Wàá fi ìyá tó bí ẹ. Wàá fi ìyá ẹ lọ sí ayé lọ. Wàá fi ìyá ẹ lẹ̀ sáyé báyìí. Wàá dẹ̀ lọ sọ́hùn. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́ aláyé ohun. Ó ṣoògùn ju kí ló dálẹ̀ lọ. Ìyẹn mo lórí burúkú yìí. Ó ṣoògùn ju. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò pàdé àwọn original wọn because kò lówó ṣoògùn. Àwọn eléyìí ò lówó oògùn ṣíṣe. Wọn lówó. Because inú wọn ò mọ́. Ẹ̀dákẹ́dà tí ò bá ti wo bí sí ẹ. Tó ti yé yín? Àgàgà ẹ̀dákẹ́dà tí ò bá ti ṣẹ̀. Tó ti yé yín? Tó dẹ̀ kọjú ìjà sí. Mọ̀ yí pé àdàbí ajá. Ẹ̀dákẹ́dà tí ò bá ti kọjú ìjà sí ẹ, tí ò ṣẹ̀, ó kàn déédéé jí láàárọ̀ ọjọ́ kan, ó bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí. Ó máa ṣẹ̀ sí kù ni. Tí yẹ, ó tí rí nǹkan kan. You never see nothing yet. Wàláì kó lo ginger, ikọ́ yìí ò ní fi ẹ́ lẹ̀. Because ikọ́ ayé ló mú. Ó tí rí nǹkan kan. Ṣé sọ pé ẹnu ẹ gbọ́rọ̀ ni? Kò sí yẹ, wàá wú débi pé ò ní lè sọ̀rọ̀ mọ́. Nǹkan tó ṣe fún ẹ nìyẹn. Ìwọ ló fún aláyé bàjẹ́. Guys, ní láti lọ. Flagging o, ta ló kí ló kàn wá ti flagging? Ẹ̀rí ẹ̀rí anybody kó flag page àwa ni. Ẹ̀yẹ kan wà ni. Àwa gbé fídíò wọn ni. Àwa ò gbé fídíò wọn. Ṣáà máa ń gbé fídíò wọn. Ẹ̀yin tẹ́ ń gbé fídíò wọn, ẹ̀yin ló ń flag. Ó ti yẹ yín sìn. Èmi ò mọ reason why tẹ́ ń gbé fídíò wọn. Ẹ̀yin tẹ́ ń gbé fídíò wọn ló ń flag. Ó ti yẹ yín. Ṣé rí mi kí n gbé fídíò wọn? Oh no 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 no. Ẹ lè rí mi kí n gbé fídíò wọn, Ọlọ́run má jẹ́. Tí bá ti kúrò lọ́dún ẹ, kò sí nǹkan tí mo fẹ́ fi fídíò ẹ ṣe. Tí mi bá ti bẹ́ẹ̀ ṣe mọ́, kò sí nǹkan tí mo fẹ́ fi fídíò ẹ ṣe. I'm telling you, tí bá bẹ́ẹ̀ ṣe, òun ni máa gbé fídíò ẹ ní gbogbo nǹkan tó bá ní, ó máa wù mí ṣe pẹ̀lú ẹ. You can never be like me. Ilé alákìsà.
Eléyìí àbí like me. Eléyìí tó yẹ pé ìwọ̀n ọ̀rá gòdù rí. Eléyìí èmi ṣiṣẹ́ owó ni, èmi ṣiṣẹ́ owó ni, eléyìí ò ṣiṣẹ́ owó. Eléyìí kẹ, eléyìí tó yẹ pé olórí burúkú wọn ń bọ ní Germany ni, ìlú Germany ló ti ń bọ. Olòṣì olórí burúkú eléyìí. Tẹ́lẹ̀ bá bí like me, ó máa jẹ gbèsè ni. Eléyìí á live lifestyle mi. Eléyìí tó yẹ pé wọn ò lè béèrè ₦50, £50, wọn ò lè béèrè lọ́wọ́ ẹ̀ kó mu jáde ní olórí burúkú olòṣì yìí. Eléyìí ò lè gbé bùkátà tèmi gbé. Eléyìí òun máa wọ yálà já ẹ ni, òun á wọ̀ ẹ, ìyá ẹ òun máa wọ̀, kò yé ìyá ẹ, ìyá ẹ òun máa wọ̀, ṣé kò yẹ? Òun máa wọ̀. Ìjẹta kọ́ ni àbí ìjẹrin tọmọ mi ń ṣó oúnjẹ bẹ́ẹ̀dì ẹ̀ tí mo jẹ níbẹ̀, bill oúnjẹ ọmọ bẹ́ẹ̀dì ọmọ mi nìkan tẹ́mi nìkan jẹ bíi 200 bill tán fún èmi. Kàn máa sọ ti ọ̀rẹ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, oúnjẹ òṣì, oúnjẹ tá a lè gbé mì, tí àwọn tó tún gbóúnjẹ yẹn wá, ìmọ̀ pé táwọn tó bá gbóúnjẹ wọn máa dúró, wọn máa bèèrè lọ́wọ́ yín tẹ́ bá ti jẹ oúnjẹ yẹn tó ṣe láìkí ẹ̀ ṣe kí ní àwọn oúnjẹ òṣì. Pé a máa ṣàtẹ̀lé àwọn ọmọ yẹn lọ ṣe bẹ́ẹ̀ dè ṣá, ṣé kò yẹ yín sí? A máa tẹ̀lé àwọn ọmọ yẹn lọ ṣe bẹ́ẹ̀ dè. Kí lélẹ̀? Yéè, mi ṣe tán AirPod mi ń bọ̀, ń jábọ̀ pé kí lélẹ̀ tó fẹ́ tán AirPod mi ni ló mú àfi síbà ń bọ̀ gas. Mọ̀ pé kí lélẹ́yìí, eléyìí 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 tó yẹ pé olóṣì ni ẹ ò tó ṣì èèyàn. Eléyìí ayé copy dání, eléyìí lè copy lifestyle tèmi. Eléyìí eléyìí máa shock ẹ̀ bákan bákan. Ẹ má bínú jàre, mo yọ AirPod mi kúrò lórí fóònù. Eléyìí wọ báwo, ìwọ táyé ẹ ti bàjẹ́, wọ copy ta mi. I am a CEO, CEO to the core. Ìyálàjà ẹ kò yẹ ìyá ẹ, ìyálàjà ẹ. Èmi táwọn ọmọ yẹn táwọn máa ń ná ti bá gbá àwọn ọmọ mi jáde, ìwọ ìyá ẹ lè ṣe ni. You can never be like me. Be like who? You just jealous. Ẹ kàn máa jealous ikú ni gbogbo yín pátápátá. Be like who? CEO gidi tó mọ nǹkan tó ń ṣe. Èmi tẹ́ pé CEO gidi, eléyìí eléyìí olórí burúkú olòṣì, eléyìí táwọn ẹbí òrò jẹjẹ, eléyìí fẹ́ be like me. Be like who? Ó bá tẹ́rí sí orí ẹ̀ máa pa. Ọlọ́run mo fi ṣẹlẹ́rìí, tó bá tẹ́rí sí orí ẹ̀ máa pa. I'm telling you, eléyìí kẹ̀ olóṣì. Ta ló gave her 20K? Me understand. Gave her 20K. You understand what I'm saying? Ṣé ìtàwọn àwọn ni ilé ìgbóná lọ? Very jealous bastard. Ilé tí wọ́n wọṣọ gidi sọ́run. Ẹ̀yin rí pẹ̀lú irun gidi rí ni. Ṣé ẹ rí pẹ̀lú irun gidi rí? Ẹ mọ̀ pé summer ti dé. Ẹ mọ̀ pé àwọn small small wig yẹn ni. Àwọn small small wig yẹn. Ẹ mọ̀ iye tí máa fi rà wọ́n. Àwọn small small wig yẹn, tí àwọn small small wig tí wọ́n máa ń lò ní summer. Ṣé ti yẹ yìí sìn? Ẹyọ tí máa san. Ó lè rán náà, olórí burúkú olòṣì. Every year dẹ̀ ni máa ra ohun summer ṣá ni. Every year. Tí summer bá dé, máa ra ohun summer because irun tí mo lò last year mi ò fẹ́. Mi ò fẹ́. Eléyìí abólórí burúkú ní ìyá ẹ̀. Wọ́n táyé ìyá ẹ̀ tó ti ṣá málámálá. Olóṣì, olórí burúkú. Olófo. Aláyé bàjẹ́ ní tó yẹ pé ẹni tí ò rí ṣe. Eléyìí ò rí ṣe lóní Facebook fún wọn. Wàláì mo fi gba rí ni, kò gba 1,000. Kò gba $1,000. Ìyẹn tó bá tiẹ̀ wọ́wọ́ gbà, ìyẹn tó ti flag gbogbo kíní ẹ̀ dànù dànù. Ó ń ṣiṣẹ́ fóníṣẹ́ ni bó ṣe wà yìí. Ó ń ṣiṣẹ́ fóníṣẹ́ ni. Olóṣì tá máa pín ní ẹ, tá máa pín ní PayPal sórí account sórí Facebook wọn. Ẹ ti mọ̀ pé oníṣẹ́ ni wọ́n. Olóṣì aláyé bàjẹ́. Ẹ ti mọ̀ pé oníṣẹ́ ni wọ́n. Wọ́n á máa jealousy Anamáyọ̀wá. Ẹ lè jealousy èmi. Èmi. No be fumble. Màá gbà ẹ̀ kó ṣiṣẹ́ fún mi ni. Kò ń ṣe fumbler. Màá gbà ẹ̀ kó ṣiṣẹ́ fún mi. Olórí burúkú olòṣì aláyé ń olóṣì. Àwọn tí èmi nìkan ń bọ́, ìyá ẹ̀ máa rí báyìí, ó máa sá lọ. Ìyá ẹ̀ máa rí wọn báyìí, ó máa sá lọ. Wọ́n máa sá lọ ni. Nǹkan tó máa ń jábọ́ lọ́wọ́ lára mi lọ́sẹ̀, ìyá ẹ̀ tó bá tẹ́rí sí, ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Ayé ìyá á bàjẹ́. Pé yé, ṣé nǹkan tó ń jábọ́ lára ẹ̀ lọ́sẹ̀ lélẹ̀? Ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Ìwọ ló fọ aláyé bàjẹ́ fẹ́ copy. Very envy àwọn nonsense people. They just want to envy you. That your lifestyle, they cannot do it. Wọn lè emulate ẹ because wọn lè owó fi ṣe. Ó ti yé yín. They just want to envy you. Because tí wọ́n bá sọ pé jealousy ni, no, because kò bá mi gbé. Tó bá try lifestyle mi nìkan, ó máa jẹ gbèsè. Àfi tó bá lọ fi gbogbo èso inú ẹ̀ ṣògùn owó. Ó ti yé yín sí. Nuisance. Ó bí a mo gbé nínú igbó, nínú igbó ni. Rubbish bastard. I'm telling you, àwọn tí ò ní, mí náà wọ́n yẹn mi máa ra data fún wọn náà. Èmi máa ń ra data fún wọn. Èmi máa ń ra data fún àwọn yẹn. Àwọn yẹn ló ń tọrọ oúnjẹ lọ́wọ́ wọn. Àwọn tí ò ní, àwọn tí ò ní iṣẹ́ kankan lọ́wọ́.
Àwọn tí ò ní wọn ò níṣẹ́ kankan lọ́wọ́. Wọn ò níṣẹ́ kankan lọ́wọ́. Nonsense bastard. Guys, let me be going. I love you guys. Thank you, thank you. To all my new followers. Oh my God. Oh my God. To all my new followers. Ẹ ṣe dáadáa o. We are positive here, guys. Be positive because one flag, one flag, man block èèyàn o. Ó ti yé yín. Don't come to this platform. Ó ti yé yín. When you see person that put a comment down, don't attack anybody. Don't abuse anybody. Go to the platform that you like them. If you like Lizzie, go to our platform. Don't come here. If you come here, we're going to block you and we are not going to stop. We don't listen to any advice on this page. We do what we want. You see this page? We do what we like. We are not for Lizzie on this page. We are against Lizzie on this page. So don't come to this page, okay? Or else you got blocked. And when you get blocked, nǹkan tí máa ń ṣe ni pé you cannot, you know that you have used your VB, VB, V, VB, àbí VNB, àbí ó ti yẹ sí, VVN to register with your Facebook, with your phone number. Instantly, I have your phone number. When you come to this platform, yeah, it's something of I have your VVN straight away. I have your VVN straight away. I have your phone number. That's here. I have your account details straight away. It is easy for me that is share share anywhere to bawa. Me, I will zip up. I will not talk. It's here. If I do something, I will not say it outside. I will zip up. Do you understand? Use your head before you come to this page to write any derogatory comments. Either Iyabo Ojo, either Toyin Abraham, either Mercy Aigbe. Do you understand? You can abuse Lizzie as you like. I don't care. I'm against Lizzie on this page. Go come in. But you don't come to this platform to abuse all those people. Tí mo kalẹ̀. If you come to this page, láti ṣe nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, ò ní like ẹ. Ó ti yẹ ẹ́ sìn. Ó ti yẹ. Èmi ò ń sọ̀rọ̀ síta o. Me, I keep quiet. And people that does not talk, they are the worst people. Do you understand? Use your head. Ṣé ó ti yé ìyá ẹ? Ẹni tí o bá like lọ sí orí platform ẹ, go and constitute your nuisance there. Because me, I don't see nothing. Do you understand? I don't see nothing. Do you understand? I do what I like and what pleases me. That is what I do. Do you understand? So, hey, sister mi tó gbá ski, Lizzy tún ti ní, Lizzy ti lóyún lóru lóru àná, she miscarriage next. Ayé yẹn ti bàjẹ́ ni, ayé ẹ̀ ti bàjẹ́, má worry nípa Lizzy. Ayé Lizzy ti bàjẹ́ tipẹ́tipẹ́, ó jẹ́ kò yẹ yìí sí ni. Ayé Lizzy ti bàjẹ́ tipẹ́ ni. Gbogbo wọn ti sá lọ fún wèrè, gbogbo wọn ti fi Z-Dog sílẹ̀ látìgbà tó ti lọ join Lizzy. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fi sílẹ̀, gbogbo wọn filẹ̀, wọ́n fi wèrè lẹ̀ ni. Ó lóyún irọ́ lóyún irọ́, kò lóyún kankan sísá mi, kò ní oyún kankan. Ó ti yẹ yín sìn. Ẹ mọ̀ pé tí ò bá ti rí ọmọ tó máa jí gbé, ó máa parọ́ fún yín pé òun ti oyún òun ti bàjẹ́. Báwo ló yẹ ó ṣe máa lóyún lénìí láàárọ̀ yìí báyìí tó dẹ̀ máa bàjẹ́ níjọ́ kejì? Ṣóyún nìyẹn ni. Ẹ sọ fún Lizzy pé kó gbé antinanta.
Ìyẹn ti ṣe kí ni, ó ti dúró bẹ́ẹ̀, ó wá kó ká ṣe business. Ẹjọ́ bá
Ẹ sọ fún Lizzy pé kó gbé antinanta tó ṣe pẹ̀lú ọmọ tó sọ pé hospital tó ti ṣe antinanta, kó bá wa gbé síta.
Mi ò tí ì ní Inú yàrá mo ti ń tajà. Èyí tẹ bá rí báyìí, tẹ bá pè mí náà ní láti online pé Lady K kò fi aṣọ òun náà ni mò ń tà.
Ẹni kó bá wa gbé síta. Ẹ̀yin ò lóyún, ẹni tó yẹ pé àgàn ni. Àgàn lèyàn. Guys, mo fi sílẹ̀ o.
Ẹ ṣàánú mi, àwọn ọmọ yóò ní tọrọ jẹ.
Ó dàbọ̀.
Ẹ ní dológo past tense, ẹ ní dológo àná. Mo ní aṣọ òkè ready to wear ní gbogbo aṣọ mi. Ẹ nídàá ti ṣe wàhálà wa tailor. Àwọn aṣọ mi dẹ̀ mú yes yes. Èyí ò kí ń gbókèrè mọ dídùn ọbẹ̀. Tí ẹ bá rajà, ẹ lè mọ bó ṣe fine tó. Ẹ kàn ń wo lọ́ọ̀kan báyìí, ẹ lè mọ bó ṣe quality sí. Tẹ bá fẹ́ àǹkárá ńlá, mo ní. Tẹ bá fẹ́ àwọn àǹkárá kékeré tó fi rán simple simple style, tó sì jẹ́ pé kò síbi tẹ́ lè wọ́ wọ̀, mo ní. Àsìkò summer ti dé, party wà ń ta, birthday wà, get together party, gbogbo ẹ̀ láṣọ mi lọ o. Tó bá tún wá jẹ́ lace tó ti rán ní kaftan tó dẹ̀ fine, àwọn lace tó mix tó ṣe designer sí gidi, mo ní wọ́n bí báyìí o, ní size by size o, ó wà available. Tó bá tún wá jẹ́ wípé damask táyé lò ní sìn, ẹ wo Mother's Night, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi mọ̀ pé àwọn aṣọ ìfáìn tó yìí. Ẹ wo Mother's Night tí Ìyábọ̀ Òjó ṣe fún wedding ọmọ ẹ̀. Ẹ wo gbogbo àwọn mothers tó wà nínú hall yẹn, damask mà lọ́lò. Mo mà ní damask yẹn bì kí máa ń ṣaṣọ lòṣì, olówó ló máa ń wọ̀ ọ́. Èmi mà tún wá ní tó tún wá jẹ́ wípé Àwọn ò tiẹ̀ tún wá fi rán style. Anyway, àwọn tó rán fine fine style wà bẹ́ẹ̀, àwọn style tó ṣe kíni, tó nice bàjẹ́, èmi ní wọ́n bí o. Mo láwọn damask tó jẹ́ wípé wọ́n tún wá mix ẹ̀ pẹ̀lú aṣọ òkè gidi tí kì í ṣe aṣọ òkè fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn sányán gidi tó fi design ẹ̀, tó fi gan. Mo ní wọ́n bí. Mo dẹ̀ ní tí wọ́n lo aṣọ òkè sí tó yẹ pé damask yẹn nìkan, mo ní wọ́n bí ní size by size. Ẹ pè mí kẹ́ wá raṣọ. Tó bá wá jẹ́ pé ká tún wá sọ nípa ti Kampala ni, Kampala kaftan, búbù, skirt and blouse, mo ní wọ́n bí báyìí láwọn fine fine one. Mo láwọn tó kóṣẹ́ sí, mo láwọn tó fi lace design, mo ní wọ́n ní different different design. Ẹ jọ̀ọ́, patronize mi, ojú òní tì yín. Tó bá tún wá jẹ́ pé ká tún wá lọ síbi tàǹkárá ni, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Ṣé àǹkárá two colour ni, àbí àǹkárá tó mix with lace, àbí àǹkárá tó fi aṣọ òkè design? Àǹkárá with aṣọ òkè ní different different design tí mo ní bíbáyìí, more than 50 design tí mo ní. Mo ní wọn ní long, mo ní wọn ní three quarter, mo ní ní kaftan, mo ní ní bubu, ní different different style, different different colours. Kì í ṣe wọ́n bá tẹ̀ wọ́n nìkan láṣọ tó wà níbi kámẹ́rà ò gbé tán. Aṣọ tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí ta tún tò síbẹ̀, yàtọ̀ sáwọn ta tún hang. So aṣọ kún bíbáyìí lóríṣiríṣi. Ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n hàn yìí. Tó bá dé wá jẹ́ pé àwọn àǹkárá nìkan tó kọ̀ stone, ó wà, mo ní bíbá. Tó bá jẹ́ àǹkárá tí wọ́n tún stone, tó dẹ̀ fi rán fine style kaftan àbí búbù àbí off shoulder, ẹ̀yin tẹ́ bá like kẹ́ máa wọ off shoulder, tẹ́ bá fẹ́ off shoulder, ẹ̀yin mummy tẹ́ bá wé lọ́rùn, tẹ́ kí lọ́rùn gbà tí mo sì sanra gan, my best style is off shoulder because ó máa look pretty lára èèyàn tó bá lọ́rùn. Kì í ṣe ìsìtọ́rùn mi ti gùn bí gòtà dáì. Mo dẹ̀ like ẹ̀ báyìí, ó pè mí. Ọ ti níyà ló ń jẹ mí ní Canada. Voice note tí gbogbo ẹ̀yin tẹ́ bú mi, mo ní lọ́wọ́ tẹ́ níyà ń jẹ mí, mi ò dàbẹ́ tó wà lóyìnbó, màá bá yín keep ẹ̀. Ọjọ́ bọ̀ lolúwa wí. Wọ́n ní tọ́wọ́ ọmọdé ò bá tí tẹ̀kù dání, kò ní béèrè kú tó pa bàbá. Ẹ jẹ́ máa jìyà báyìí, ẹkún mi á dẹ̀rìn. So gbogbo ẹ̀yin mummy tẹ́ bá wé lọ́rùn, tẹ́ like àwọn aṣọ off shoulder, tó bá jẹ́ lace lẹ́fẹ́ tó jẹ́ off shoulder, I have it. Tó bá jẹ́ àǹkárá lẹ́fẹ́ tó jẹ́ off shoulder, mo ní. Tó bá jẹ́ àǹkárá mix with lace tó ń rán ní off shoulder lẹ́ bá fẹ́, mo ní. Very beautiful, tó yẹ pé tẹ́ bá wọ̀ báyìí, ó máa wà bí báyìí báyìí. Kò ṣe tó máa jábọ́ lọ́rùn yìí o, ó máa ra wà, ó máa fine. Ẹni bá aṣọ mi ṣe wà yìí, ẹ̀ ó máa tún ara bìlà sẹ́yìn díẹ̀, ó máa wá sẹ́yìn díẹ̀ báyìí, tó fine dáadáa, tó máa gbéyàn, tó yẹ pé tẹ́ bá lo ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ yẹn máa léfò sórí ẹ̀. Ah, Ọlọ́run o, tó it is well. Èmi náà ti ṣe gbogbo yẹn sẹ́yìn, so tó wà bẹ́ẹ̀, mo ní wọn bí. Mo dẹ̀ tún wá láwọn ẹ̀ṣọ́ tẹ́ lè lò sí wọn tó fine, tó jẹ́ àwọn set consume, tó jẹ́ pé tẹ́ bá lò, gold lọ́ máa pè wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì í, ẹ̀ ní nìkan ṣayé. Kí wá padà sórí aṣọ àwọn daddy daddy, ẹ̀yin bàbá lálùbáríkà, ẹ̀yin abiyamọ dáadáa, ẹ̀yin bàbá tẹ́ bímọ tẹ́ máa jèrè ọmọ. Mo láwọn aṣọ fún yín. Mo láwọn senator wears lóríṣiríṣi designer, beautiful beautiful. Mo dẹ̀ ní agbádá up and down, agbádá up and down. Àwọn tó ra agbádá up and down lọ́wọ́ mi, mo fi ọba tó tóbi, ọba tó ní ẹ̀mí mi búra, àdúrà ló ń ṣe fún mi, because ìgbà tó dọ́dọ̀ wọn, nǹkan tó expect kan lọ́ba wọn làwọn ò mọ̀ pé nǹkan tó le tó tó báyìí ni òní tó tẹ́bà rí ẹ̀ ní mọ̀. Wọn làwọn ò bí just minor aṣọ ni. Lady K, this is too much pẹ̀lú iye tó ta yẹ. Ah, ó dẹ̀ ṣú mo ní àbí àlùbáríkà lójú. So mo sọ fún yín, kẹ́yìn náà wá patronize mi pẹ̀lú aṣọ gidi, aṣọ tẹ́ bá rà lọ́wọ́ mi, tẹ́ máa tún pè mí pé, "Lady K, mo tún fi aṣọ sí ni." Mi ò taṣọ olòṣì èèyàn, no. Ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà, tó jẹ́ pé àwọn set kan la ní, ó yàtọ̀ sísìn. Mo ti lé aṣọ ní grade by grade, grade by grade. Bí gbogbo ẹ̀yin màmá màmá ṣe mọ̀ pé yes, grade by grade láṣọ lọ́jà, bẹ́ẹ̀ náà ni mo ní wọ́n bí. Tẹ́ bá fẹ́ àǹkárá kékeré, ó wà. Tẹ́ bá fẹ́ àǹkárá ńlá, ó wà. Tẹ́ bá fẹ́ àǹkárá cotton, ó wà. Tẹ́ bá fẹ́ àwọn àǹkárá Daviva, mo ní wọ́n bí báyìí. Gbogbo ẹ̀ ló kún bí báyìí. So ẹ patronize mi, ojú òní tí. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní the spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ ń patronize wa fún spiritual, in fact, àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run, because ẹ kàn jọ mí lójú ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí, tẹ́ tí ń ṣàdúrà fún mi. Ojú òní tí ìyẹn, àdúrà yẹn á túbọ̀ gbà ju bẹ́ẹ̀ ṣe lérò lọ, ju bó ti ṣe ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, tínú yín dùn, táyọ̀ yín kú, tẹ́ ń pè mí lọ́tún lọ́sì yìí. Àdúrà yín tún máa gbà jù bẹ́ẹ̀ lọ ní agbára Ọlọ́run. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá ti patronize spiritual store Lady K, Oh, ẹ miss, ẹ need the one or two things fún spiritual. Ẹ wá mọ bí tẹ́ máa yà sẹ́jẹ́, máa bọ̀ lọ́dọ̀ Lady K. Ó gbàdúrà, ó gbà tiwa, ó pẹ́ tí mo ti mọ̀ pé Jésù gbàdúrà. Ọṣẹ àánú lẹ fẹ́ ni àbọ̀ṣe àṣìnà? Irú èwo lẹ fẹ́? Ẹ name it. Ṣé ọṣẹ ìṣẹ́gun ni àbọ̀ṣe àánú àbí ọṣẹ arọ́bí? Irú èwo lẹ fẹ́? Ẹ sọ fún mi, gbogbo ẹ̀ ló wà. Irú kílẹ̀ ń face, kílẹ̀ ń là kọjá, kí ló ń bà yín lẹ́rù, kí ló ń gbógun lójú yín tẹ́ lè sùn, tẹ́ ń wò pé ah, ta ni mo fẹ́ pè, ta ló fẹ́ bá mi jáde sọ́rọ̀ ara mi? Jésù máa bá yín ṣe. Ẹ mọ̀ bọ̀ wá sọ́dọ̀ Lady K ní orúkọ tí bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Gbogbo òkè ìṣòro yẹn máa dì pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá need spiritual items láti lò, ṣé arọ́bí ni àbí agbélépọ̀tà àbí back to sender, anything, ọṣẹ ìṣẹ́gun, victory soap, victory oil, Lady K ó ń tà. Àbí ọṣẹ àánú, mercy oil, mercy soap, mercy oil, àbí ọṣẹ ajé, kájé kó wọlé tọ̀yìn, kẹríta ajé ṣe, kébi Olúwakẹ́mi Àyọ̀ká kẹríta ajé ṣe, kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí kẹríta ajé ṣe, kájé filé yín ṣe bùgbé. Ṣé yẹn lẹ fẹ́ ni? Ó wà ń bí, gbogbo ẹ̀ ló wà available. Fáǹfààní èyí tẹ́ bá tún wá nídìí lọ́fíńdà, òun nìyí, òun ní Holy Michael wà, back to sender wà, ọ̀nà ńlá wà, òun ní big big size. Mélòó lẹ fẹ́? Ẹ name it, ó wà available ní bíbáyìí náà ni, ní yàyí yàyí náà ni, gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó wà available. Tó bá tún wá jẹ́ Miss Paris, Miss Paris wà. Miss Paris, kò sẹ́ni tí ò làwọn Muslim gan lo Miss Paris. Gbogbo àwọn pẹ́ẹ̀fì gan làwọn Muslim ti ń lò, ó wà. Tẹ́ bá tún wá nídìí lọ́fíńdà tó ṣiṣẹ́ sí, ẹ pè mí, ó wà available. Ìbàjẹ́ irú àwọn eléyìí lẹ bá fẹ́ tí wọ́n ti ṣiṣẹ́ sí, eléyìí báyìí sì kò tí sí iṣẹ́ nù, ẹ lè ra fún ara yín kẹ́ lọ ṣiṣẹ́ sí, àbí yín kẹ́ lò ó bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lò ó. Wọ́n tẹ́ bá fẹ́ ra àwọn eléyìí tó ti ṣiṣẹ́ sí, ẹ pè mí, ẹ sọ fún mi, ẹ máa get ẹ. Tó bá jẹ́ ti ìṣẹ́gun, ìṣẹ́gun lólì Michael wà fún, ajagun ṣẹ́gun, ó wà. Tó bá jẹ́ ti ọ̀nà ńlá, kọ́nà ṣí kọ́nà ńlá, òun náà wà. Then this back to sender náà, ìṣẹ́gun ló ń ṣiṣẹ́ fún. Tẹ́ bá fẹ́ kí tó ní iṣẹ́ nínú, ẹ pè mí, ó wà available. Tẹ́ bá tún wá fẹ́ oyin original, oyin mi ti fẹ́ tán. Oyin original gidi, tẹ́ bá gbọ́ gidi gangan gangan gan, ó wà. Kì í ṣe oyin tẹ́ bá gbé sílé tó máa di ṣúgà. Nígbà tí mo bọ̀ láti Nàìjíríà, mo wá gba oyin kan lọ́wọ́ ẹ̀gbọ́n mi pé ah, mo dẹ̀ nídìí oyin o. Nígbà tí mo gbóyin débi, oyin lọ oṣù kan, oyin ti dì, ó ti dóyin, ó ti dì. Ẹ wò, ẹ̀rí òṣèré fún mi, àwọn olóyin gidi lóyin tòótọ́. Èmi ò dẹ̀ yẹ̀wò, èmi kàn gbà mo jù sẹ́rù ni. Mo dé ìbáyìí tán, mo wá yẹ̀wò pé ah, oyin eléyìí ló bí original one. Ẹ wò, tẹ bá fẹ́ oyin gidi, ẹ pè mí. Ẹ má lọ ra oyin tó máa di ṣúgà o. Ó wà available, oyin mi kàn ti fẹ́ tán, kò dilẹ̀, mo sọ fún yín. Ìtókù lélẹ̀, èyí tó kù lélẹ̀, oyin gidi original tó mú yes yes yes, èyí tó ṣẹ́kù. This is the last honey that I have, oyin títà for now. Ìmí bọ̀ lọ́nà, but mi mọ̀ ọgbà tó máa dé. Tẹ bá ra oyin tí ò bá ṣe gidi, ẹ dá padà fún mi, máa dáwọ́ yín padà fún yín, confam. Tẹ bá rà, tẹ gbé lọ́dọ̀ oyin tí ò bá ṣe original, ẹ pè mí. Ó ní ohun tí mo fi máa ń ṣe measurement ẹ̀, but this is the last keg tó kù. Mo ní wọn tó pọ̀ tẹ́lẹ̀, so mo máa ń sílẹ̀ ẹ̀ fáwọn èèyàn sínú ike ni tí mo máa fi ń ta fún wọn. So this is the remaining one. So gbẹ̀yìn tẹ bá nídìí oyin gidi, ẹ pè mí, ẹ pè mí. Tẹ bá rà tó bá ṣe gidi, màá dáwọ́ yín padà fún yín. Ó ṣùọ̀ fún mi nìgara tó ṣùọ̀. Gbogbo tí mo bá ń tà, confam ni, kò ní àní-àní nínú. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ bá nídìí àwọn product mi, ẹ pè mí. Àdúrà gbogbo wa máa gbà, ọ̀nà àṣì, ọ̀nà àlàárí bá ti ṣe àárọ̀ náà gbégbá, ogun ayé gbogbo wa máa ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ bá tún wá nídìí product iléeṣẹ́ tí ọ̀nà aṣọ yàbá, gbogbo tí mo ní bíbà, àwọn èèyàn ti rà tán. Lady K, tọ̀dọ̀ ẹ mo fẹ́, tọ̀dọ̀ ẹ mo fẹ́, mi ì rí kankan display mọ́. So gbogbo ẹ̀yin tẹ bá nídìí product iléeṣẹ́ TL Natural Herbal, amókólé, amúnidóbò dáadáa bí ẹni ńlá yín. Ẹ má bínú, mo ń polówó ọjà ni. Amúnidóbò dáadáa bí ẹni ńlá yín, ẹ manpower, kò síbẹ̀ ṣe dàgbà tó, ẹ tẹ bá lò, ẹ máa perform dáadáa.
Ewu ẹ̀yin tá ẹ lè ṣe mọ́, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL. Bákan náà, àgbo jẹ̀dí wọn tó máa flush gbogbo system yín, tẹ́ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn píù dànù, ó wà níléeṣẹ́ wọn. Èyí tẹ́ dẹ̀ máa sókè náà ó wà. Oògùn diabetes ó wà. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àdúrà gbogbo wa gbà mí ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification. Ẹ fún wa ní top up, ẹ fún wa super sticker, ẹ tiẹ̀ support ministry mi, ẹ support ministry mi o. Ẹ fún mi ní nǹkan ọdún èní sí Easter Monday. Ṣé kò yẹ kí wọ́n bí tí máa ya chicken jẹ, tí máa ró dédé, tí máa kàn dúdú? Ẹ̀yin náà wò mí, ẹ wo, mo ti tún mi, máa tún kó sí tí bá ṣe tán, máa kó fún ara mi ni máa kó. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, mi ní wáyé tí. Love you all. Ẹ bá mi ṣe ètò ire o.